Ṣe fún títóbi agbára rẹ nípa àjíǹde Jésù Kristi tó fi sọ mí dòmìnira, tó sọ ògo mi dòmìnira, tó sọ ìṣẹ̀dá mi dòmìnira kó lọ gbogbo tí í ṣe ìdè àti gbogbo pátá èyí tí àwọn ẹni òkùnkùn ìkà, ègún àti pé Sátánì fi dé, ó ti gbé wọn pamọ́, ó ti gbé wọn pamọ́ sí ní. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Ọlọ́run ayé, mo dá gbogbo ìpadà sọ́dọ̀ rẹ àrí fún àjíǹde àti ìyè Jésù Kristi ni ìdá àṣàjọyọ̀ rẹ. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ìjẹ́ pé ó gbà mí pátápátá, àrí ó gbà àwọn iṣẹ́ ìrẹsẹ̀ ògo mi àti pé mi pátá kó gbogbo tí ṣe ìdè gbogbo, kó gbogbo tí ṣe ẹ̀wọ̀n gbogbo ìtòsí fún mi lómìnira pípé. Àní orúkọ ṣe bá gba ọpẹ́ àti èmi, nítorí pé àti èmi àti ìṣẹ̀dáde àti ògo mi àìsínú náà ẹ̀wọ̀n kankan mọ́, àìsínú àhámọ́ kankan mọ́, àìsínú ìgbò kankan mọ́. Èyíkéyìí òun tí àwọn ègún, èpè àti májẹ̀mú ti fìdí wá nípa agbára àjíǹde àti òṣìṣẹ́. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, òṣìṣẹ́ ológo jùlọ, òṣìṣẹ́ orí ọ̀run jùlọ, ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo, àní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ, ní gbogbo ọ̀nà mo fìyìn fún ọ. Mo sọ pé ní gbogbo ọ̀nà ọmọ ṣe bàbá mi mọ́ fún òmìnira tó ga tó lè pé tó lójú wọn ni èyí tí wọ́n fi fún mi, àyè tí wọ́n fi fún ògo mi, tó fi fún iṣẹ́ ìránṣẹ́, àyè tó fi fún àyè iṣẹ́ bẹ́ẹ̀ tí pé àyẹ̀mọ́ mi, àyè tó yẹ tó jẹ́ pé kẹ́ni àyè nínú gbogbo ṣíṣe ìbò ìdè àbí àhámọ́ gbogbo èyí tí àwọn ìkàmọ́ ìgbó ìpè májèmọ́ fi apamọ́ sí àfi bí omi rúbi ní akóni rẹ̀. Ó ṣe bàbá ayé rẹ̀, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún òmìnira pípé èyí tí wọ́n fi fún mi, tó fi fún ògo mi àti àyànmọ́ mi kúrò lọ́wọ́ gbogbo tí ń ṣe ìdè, ìgbèkùn, àhámọ́ tàbí níbi gbogbo ègún, èpè àti májẹ̀mú ọ̀nà gbogbo, àní àwọn oníbínú ni tí wọ́n gbé mi pamọ́ sí lójoojú pẹ́ ni. Pẹ̀lú agbára àjíǹde, mo sọ wípé ṣé tó pé èmi mo gbòmìnira, ògo mi, ìṣẹ̀dá mi gbòmìnira pátá, èmi ò tún wọnú ìgbèkùn kankan mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo yìn Ọlọ́run ayérayé. Bàbá, mo sọ wípé ṣe mo dá gbogbo padà sọ̀rọ̀, mo sọ wípé ṣe èyí fún òmìnira pátápátá èyí tí wọ́n fi fún mi, èyí tí wọ́n fi fún ìṣẹ̀dá mi, tó fi fún ògo mi, nípa agbára àjíǹde àti ìkó ọ̀nà gbogbo tí ń ṣe ìdè, àìkú ọ̀nà gbogbo tí ń ṣe ìgbèkùn, àìkú tí ń ṣe àhámọ́, èyí tí gbogbo tí ń ṣe àwọn oníbínú ni, àwọn oníkanra ni, àwọn onílára ni, ègún, èpè àti májẹ̀mú gbogbo, àyè tí wọ́n gbé pamọ́ sójú ti pẹ́ ni, àyè tí wọ́n gbé ògùn pamọ́ sójú ti pẹ́ ni, àyè tí wọ́n gbé ìṣẹ̀dá pamọ́ sójú ti pẹ́ ni. Olúwa ọmọ ṣe ológojọ ọmọ ṣe o. Àyè fún agbára àjíǹde Jésù Kristi ni, àyè fún agbára àjíǹde àti Jésù Kristi ni, èyí tó fi fún mi lómìnira pápátá, àyè tó fi fún ìṣẹ̀dá mi lómìnira pápátá, èyí tó fi fún ògo mi lómìnira pápátá, àyè kó lọ gbogbo tí ń ṣe àrí ìdè àti àhámọ́ àti gbòǹgbò pápátá, àyè gbòjìgbò pápátá, ní orúkọ Jésù ọmọ ṣe nígbà mo yìn ológo, àní mo gbórúkọ rẹ ga, mo fọpẹ́ fún ọ, àní mo fìyìn fún ọ, mo ṣe kábíyèsí rọba àwọn olúwa olúwa ẹlẹ́rù mímọ́. Mo gbọ́ ọpẹ́, Olúwa gbà ìyìn, Olúwa gbọ́ ọpẹ́, Olúwa gbà ìyìn, ògo, ògo, ògo ìyẹn àti forúkọ rẹ, ọpẹ́ àti forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run ayérayé, fún agbára àjíǹde àti ìyè Jésù Kristi, èyí tí ó fi mú kí gbogbo tí ń ṣe ibojì, gbogbo tí ń ṣe ìdè àti ìgbèkùn gbogbo èyí tá a fi dé ayé mi, tá a fi dé ògo mi, tá a fi dé ìṣẹ̀dá mi, tó kó ṣòfò pátápátá. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run. Mo sọ wípé ṣe èyí tó yẹ pé kí ni pẹ̀lú agbára àjíǹde àti ìyè Jésù Kristi, gbogbo tí ń ṣe ibojì, gbogbo tí ń ṣe ìgbèkùn àti ìdè àti àhámọ́ gbogbo, ó ṣòfò pátápátá nípa agbára àti àṣẹ rẹ, nípa mímú ayé mi, ìṣẹ̀dá mi, ògo mi kúrò pátá nínú wọn pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi. Bàbá, gba ọpẹ́ àti èmi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé ṣé ní orúkọ Jésù, gba ọpẹ́ àti ìyìn èyí fún títóbi agbára rẹ pẹ̀lú agbára àjíǹde ìyè Jésù Kristi rẹ, ìjẹ́ pé òfin mú kí gbogbo ṣíṣe bòjì àní gbogbo ìdè, gbogbo àhámọ́ èyí tí a fi dèbí, tí a fi dé tí a fi dé àwọn tí a fi di ṣọ́ọ̀ṣì ìjọba àti ògo mi àti àwọn ibi ìṣẹ̀dá mi àìpátá kó sùn pátá nípa fífún mi ní òmìnira pípé nípa agbára àjíǹde àti Jésù Kristi. Bàbá, ọmọ ṣe gba ọpẹ́ àti ìyìn èyí tó pé gbogbo tí ń ṣe bòjì àti gbogbo tí ń ṣe ìdè, gbogbo tí ń ṣe àhámọ́ gbogbo èyí tí a fi dèbí, tí a fi dé tí a fi di ṣọ́ọ̀ṣì ìjọba àti ògo mi àti pé ìfọwọ́bàtà àti àyẹ̀mọ́ mi àti ó ṣòfò wá pẹ̀lú agbára àjíǹde àti Jésù Kristi. Ìjẹ́ pé gbogbo tó fún mi lómìnira pátá. Olúwa, ògo ni forúkọ rẹ, èyí ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, èyí ni forúkọ rẹ. Àní ó ṣòfò nítorí pé kìnìún àní ìṣẹ̀dá mi, àní ògo mi, àìṣe mi, àní kò tó ṣe nínú wọn bẹ̀ wọ́n, àní pápátá ìwùjọ ìyàjíǹde Jésù Kristi ó ti fún mi lómìnira pátá, ó ti yọ mí kò ní wọn pátá. Olúwa, ògo ni forúkọ rẹ. Ń gbọ́ ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Ní gbogbo ọ̀nà mo sọ wípé ṣe, àní gbogbo ọ̀nà mo yé ní forúkọ rẹ, ní gbogbo ọ̀nà mo sọ wípé ṣe, ní gbogbo ọ̀nà mo ní ògo ní forúkọ rẹ, ní gbogbo ọ̀nà mo sọ wípé ṣe, àní gbogbo ọ̀nà mo ní ògo yọ láti pẹ̀fẹ́ tí ẹ̀mí tí mo gbogbo fún mi láì tí mo ti láyé mi lórúkọ Jésù, gbọ́ ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún bẹ́ẹ̀ ti pé àjíǹde Jésù Kristi ni èyí tí ó fi gba ayé mi là pátápátá Tó fi gba ògo mi pátápátá, tó fi gba ìṣẹ̀dá mi pátápátá kó ló gbogbo tí ń ṣe àní ibojì gbogbo, ìdè àti àhámọ́ gbogbo, èyí jẹ́ pé gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Gbígbòòrò, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, gbígbinlẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, títa, mo bẹ̀rẹ̀ sí tayọ, ṣíṣe, mo bẹ̀rẹ̀ sí ṣe rere, àní lílù àlùyọ, mo bẹ̀rẹ̀ sí làlùyọ pẹ̀lú ògo tó ga tó lẹ́gbẹ́ tó lódiwọ̀n tí kò nákàwé tí kò náfijọ, pẹ̀lú agbára tó wà nínú àjíǹde Jésù Kristi. Bàbá, gba ọpẹ́ àti èmi àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Àyè gbogbo yìí mo dá padà sọ́dọ̀ Olúwa, mo sọ wípé o ṣé. Ayérayé bàbá, mo gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Àìní fún òmìnira ńlá tó fi fún mi ni, àìní fún ìgbàlà tó fi fún mi ni, èyí jẹ́ pé àìní ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, àìní èmi gba òmìnira pápátá, àìní kó lógbó tí ṣe ìdè, kó lógbó tí ṣe ibojì, àìní kó lógbó tí ṣe owó òkú pápátá gbogbo àti àhámọ́ gbogbo pátá. Ìjẹ́ pé nínú agbára rẹ pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi ni, àìní nínú ògo, àìní mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, àìní gbígbẹ mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, àìní nínú ògo tó ga jùlọ, àìní sáyé mo bẹ̀rẹ̀ sí ní tayọ, àìní ògo tó ga jùlọ, àìní ṣeré, àìní mo bẹ̀rẹ̀ sí ṣeré nínú ògo tó ga jùlọ, àìní rere pé ọbẹ̀ sí máa ń ṣe nípa ògo àti tóbi àti nínú ògo tó ga tó lè gbé ta jùlọ, òun ni mo bẹ̀rẹ̀ sí fún nípa agbára àti àṣẹ nínú ògo tó ga tó tóbi tó lágbára tó ga jùlọ lórúkọ Jésù. Bàbá, mo sọ wípé o ṣé, àyè mo sọ wípé o ṣé, mímọ́ mọ̀jọ àgbà ọpẹ́, Olúwa gba ìyìn mi. Àìní fún òmìnira pápátá tí wọ́n fi fún mi rẹ̀, ìjẹ́ pé nípa agbára àjíǹde àti ìyè Jésù Kristi rẹ̀, ìjẹ́ pé gbogbo tí ń ṣe gbòdì àbí pátá àní ó ṣòfò, àní gbogbo tí ń ṣe gbòdì pátá àbí pátá ó ṣòfò, àní gbogbo àwọn kótó àgbẹ̀ àkọ́kọ́ àgbẹ̀ kọ́mẹ́sì àní ó ṣòfò, àní mo sì bẹ̀rẹ̀ sí ní tayọ, àní ògo tó ga tó tóbi tó lágbára tó kàwé tó nàfijọ́, àní mo bẹ̀rẹ̀ sí gbòòrò nínú ògo tó ga tó tóbi tó lágbára tó nàfijọ́, àní mo bẹ̀rẹ̀ sí lékè sá nínú ògo tó ga tó tóbi tó lágbára tó nàfijọ́, àní mo bẹ̀rẹ̀ sí jẹ́ orí tó ń ta tó sì ń gbòòrò tó sì lékè sá nígbà gbogbo nígbà tó nínú ògo tó ga tó tóbi tó lágbára jùlọ. Bẹ́ẹ̀ ni àṣẹ rẹ̀ tó ga tó lẹ́gbẹ́ tó lójú bẹ́ẹ̀ sì tètè nípa agbára àtàṣẹ nínú ògo tó ga tó tóbi tó dára jùlọ. Bẹ́ẹ̀ ni oyún rẹ̀ bá bẹ̀rẹ̀ sí níbi fún nípa agbára àtàṣẹ rẹ̀, ànípa agbára àjíǹde àti Jésù Kristi nínú ògo tó ga tó tóbi tó dára jùlọ. Mímọ́ mọ̀jọ àgbà ọpẹ́, àgbà ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba títẹ̀ bí ọmọ ìsìn mọ̀ gbórúkọ ga, nítorí gbogbo ọjà ìmọ̀ mọ̀ gbòòrò nínú ògo tó ga tí ò lódiwọ̀n. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún, Ọlọ́run ṣàánú fún mi. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ di mímọ́ ti gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni. Pẹ̀lú agbára àjíǹde ìyè Jésù Kristi, ọ̀rá nínú rẹ̀, kí mo tún wá jẹ́ mímọ́ ju bó ṣe jẹ́ mímọ́ lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àánú ni mo béèrè fún, Ọlọ́run ayé rẹ̀, bàbá ṣàánú fún mi. Ọ̀rọ̀ àbójú láti orúkọ bàbá gbogbo orúkọ Jésù mi sọ mi di mímọ́ nínú òṣè òfẹ́ àtàánú rẹ̀ tó wà tó dúró títí láéláé ni. Ọlọ́run ní orúkọ Jésù Kristi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àwáwí kan kò sí fún mi tí mo fẹ́ ṣe níwájú orí pé kí ni, bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ṣàánú fún mi, dárí gbogbo orúkọ Jésù jì mí, ṣàánú fún mi, gbogbo ẹ̀ṣẹ̀ àdílé mi nù. Olúwa sọ mi di mímọ́ nínú àánú rẹ̀, àìsọ mi nípa agbára rẹ̀, àìsọ mi di mímọ́ nínú àánú rẹ̀, àìsọ mi nínú agbára rẹ̀, àìdárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àyí tó pé ìbò Jésù ti ṣòfò, ó sọ pé ó jíǹde ni, àyí pẹ̀lú agbára àjíǹde ìyè Jésù Kristi, bàbá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, yá sọ mi di mímọ́. Olúwa dárí mi, yá sọ mi di mímọ́. Àyí gbogbo orúkọ Jésù mi, àìsọ mi pátá fún ògo àti inú ògo rẹ̀, àyí wà kó di mímọ́ pátá fún ògo àti inú ògo rẹ̀, ṣe bàbá dáríjì mi, yá sọ mi di mímọ́ nínú agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni mo béèrè fún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó ṣàn ní Káfárì ni. Ẹ̀jẹ̀ ìwẹ̀nùmọ́ àti ẹ̀jẹ̀ ìràpadà, ẹ̀jẹ̀ tí ń ṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, ìtọ́ba gbogbo májẹ̀mú gbàdì jẹ́ ni, tí ó sì gbé májẹ̀mú tuntun mìíràn ró, tí kò sí májẹ̀mú tó lè borí rẹ̀. Olúwa ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú rẹ̀ pátápátá pẹ̀lú agbára àjíǹde àti èké mi ó di mímọ́. Àní gbogbo tí ń ṣàwọn àkọsílẹ̀ gbogbo àdá gbogbo yìí yóò tàtúkọ nípa mi kó di kó wáyé pátápátá. Bẹ́ẹ̀ ni àní gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn kàdìkùn Sátánì àti kérékéré ju ti àtẹ̀yìnwá lọ, kí wọ́n tó wà nínú àhámọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Àní kí wọ́n mọ̀ ní àǹfààní àti lè rúra pẹ́ẹ́pẹ́ pàápàá ju àtẹ̀yìnwá lọ láì àti láíláí, àtẹ̀gbé àtẹ̀parí kọ́ mọ jẹ́ ní àtẹ̀sẹ̀ mi ní gbogbo ọjọ́ ayé mi sẹ́, kí wọ́n mọ̀ ní àǹfààní àti lè di yọ̀nà àbí ní àkànfọ́ mọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àníṣe ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù àtúmọ̀ ṣe pàápàá ju àtẹ̀yìnwá lọ. Kí ni àwọn ohun náà tó wà nínú ayé mi tí ò fògo tí wọ́n náà nífẹ̀ẹ́ sí, tí gbogbo kó di fàtúkò nínú ayé mi pẹ̀lú agbára tó wà nínú àjíǹde Jésù Kristi. Àní kó di fífọ́ dànù kó dànù pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi, pẹ̀lú agbára tó wà nínú àjíǹde Jésù Kristi. Ayé mi kó sì di mọ́ pápátá. Ọ̀kọ́kọ́ ní wọ́n gbọ́dọ̀ ṣe kó bó ti wù kó kéré mọ́tò. Ayé mi kó di mọ́ pápátá fún ògo àti inú ògo rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi, kí tó ọmọ jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere fún ènìyàn gbogbo, fún àwùjọ gbogbo, fún àgbègbè gbogbo, àní fún orílẹ̀ gbogbo, fún gbogbo mẹ́rin àgbáyé rere, fún ògo àti ìyìn lógo rẹ̀. Mímọ́ mímọ́ jùlọ, ìjọba ọkọ mọ̀ sí bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ pẹ̀lú ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù tó ṣe ibi ìsọ́sẹ̀ Káfárì ni. Olúwa ṣe fún pápátá àti gbogbo agbára tó fi ń jọ́ Ọlọ́run ni.
Ju tàtẹ̀yìnwá lọ, túbọ̀ mọ́ dá mi láre pẹ̀lú agbára tó wà ní àjíǹde Jésù Kristi ni. Àtúbọ̀ àtẹ̀yìnwá àtúbọ̀ sọ mi dẹni ìdáláre tó agbára pẹ̀lú agbára tó wà ní àjíǹde Jésù Kristi ni. Àìtú àtẹ̀yìnwá lọ, Olúwa jẹ́ kí n mọ ìdáláre gbà pẹ̀lú agbára tó wà ní àjíǹde Jésù Kristi níwájú ènìyàn gbogbo, ní àwùjọ gbogbo, níbi gbogbo, nínú gbogbo tí wọ́n bá ṣe. Ètò tó ń dàbí rẹ̀, òun náà ni pé kí ni ojú rere, àánú, oore ọ̀fẹ́ rẹ̀, ìyọ́nú rẹ̀ àti tí ènìyàn gbogbo àtọ̀nà rere àti ènìyàn gbogbo ẹ̀yà kí túmọ̀ rí bó ṣe gbà lọ pẹ̀lú agbára tó wà ní àjíǹde Jésù Kristi ni. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayérayé, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tí mo béèrè fún ọ. Àìní ní ẹ̀jẹ̀ Jésù Kristi tí ẹ̀jẹ̀ ìwẹ̀nùmọ́ rẹ̀, àìní ẹ̀jẹ̀ Jésù tí ẹ̀jẹ̀ agbára rẹ̀, nínú ẹ̀jẹ̀ Jésù tí ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun rẹ̀, àìní ẹ̀jẹ̀ Jésù Kristi tí kò nápùlà, tí kò nákàbí, tí kò náfìjọ, tí kò ní àti kìí jẹ́ báyìí tó wà títí láéláé rẹ̀. Bàbá, àìṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tó fún mi nínú rẹ̀, ẹ̀jẹ̀ tí ẹ̀jẹ̀ májẹ̀mú tó bá gbó májẹ̀mú gbani jẹ́ ni, àìní ẹ̀jẹ̀ tí ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun tó gbéró de àìtí kò sí májẹ̀mú tó lè borí ẹ̀ mọ́ ni. Bàbá, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tó wá ṣe fún mi lórí pátá ní orúkọ Jésù Kristi, pẹ̀lú agbára àjíǹde àti bàbá ni wàá ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tó fún pátá nínú rẹ̀ sẹ́ ní orúkọ Jésù Kristi. Apá pátá ayé mi kò jì mọ́ pátá, láì kò sí mi ayé mi kò jì mọ́ pátá. Àìkí gbogbo tó ń jẹ́ àwọn àkọsílẹ̀ búburú àti gbogbo pátá, àìní àwọn ẹni búburú ni àìkó ti pẹ́ pátá, àìkí gbogbo àwọn àkọsílẹ̀ búburú ìgbé yóò dá akọ nípa mi ni àìyé tà tó kọ àbíta tó lè mọ́ nípa mi na gbogbo kó ti pẹ́ pátá nípa agbára àtàṣe rẹ̀. Bàbá, èrè bọ́ mi ìwẹ̀nùmọ́ ọ̀tún náà ẹ̀jẹ̀ Jésù Kristi ṣe ìjẹ́ májẹ̀mú tuntun rẹ̀, àìtọ́ bá gbogbo májẹ̀mú bá lè jẹ́ ni lórúkọ Jésù pẹ̀lú agbára àjíǹde àti ìyè lórúkọ Jésù. Ẹ̀yà ṣe ìrìbọmi tuntun fún mi nínú rẹ̀, àyè ṣe ìwẹ̀nùmọ́ tuntun fún mi nínú rẹ̀, àyè ṣe ìrìbọmi tuntun fún mi rẹ̀, àyè ṣe ìrìbọmi tuntun fún mi rẹ̀. Ẹ àti láyà gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn kàlẹ́kọ̀ọ́ sátánì àtàrí kékeré rẹ̀, àríkún tó wọ́n àgbọ̀nsá nínú ìgbèkùn tí wọ́n wà lọ, àríkún tó bọ̀ tí wọ́n àtẹ̀pọ̀ wọn àtẹ̀gbẹ̀ nínú láyà àti láyà nígbà gbogbo, àní àwọn àǹfààní àti irú akẹ́kọ̀ọ́ mọ̀ ṣèṣì fún wọn láyà àti láyà ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ọjọ́ ayé mi wá gbogbo àní àti láyà kọ́ mọ̀ tí wọ́n àtẹ̀pọ̀ wọn àtẹ̀gbẹ́, àríkún wọ́n sì ní àǹfààní kankan láti irú adé kí wọ́n sọ báwọn ti lè jogun àbí ọ̀dọ̀ kan fún mi àbí fún kò sí mọ́ ní orúkọ Jésù Kristi. Àní ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tó àìní ẹ̀jẹ̀ tó ṣe pápá gbàgbà tó fi jọ́ lọ́rùn ni Ọlọ́run ayé nínú ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni ètí ìṣe ẹ̀jẹ̀ ìgbàlà àti ìyẹ̀pẹ̀rẹ̀ pẹ̀lú agbára àjíǹde àti iyọ̀ àìjésù Kristi ní orúkọ Jésù Kristi. Àríwájà ayé mi, àríríjà ayé mi, àríkíní àwọn ohun náà tó wà nínú ayé mi tí kò fògbà àti fún Ọlọ́run alààyè tí Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí tí òdò sí wọn, àyè tí gbogbo yá wọn kó ní ayé mi, ẹ̀yà fún ọ̀dàdù kó ní ayé mi, tí gbogbo wọn kó ní ayé mi, ẹ̀yà fún ọ̀dàdù kó ní ayé mi, àti gbogbo wọn kó ní ayé mi, ẹ̀yà fún ọ̀dàdù kó ní ayé mi ní orúkọ Jésù Kristi. Ayé òkò dìbò pátá fún ògbà àti inú ògùn rẹ̀ sẹ́, àní orúkọ tó kọ́ ìjọ kọ́ mọ̀ sí ṣẹ́kù àti pé ayé mi tó tún kó mọ̀ sẹ́, àní ayé mi kò ní pátá fún ògbà àti inú ògùn rẹ̀ sẹ́ ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà gbọ́ agbára tó fi jọ́ lọ́rùn náà àyíjọ àti wà lọ àní pẹ̀lú agbára àjíǹde àti èmi kí wàá tó wá jẹ́ ìmọ́lẹ̀ àti ìrere bó ṣe jẹ́ ìmọ́lẹ̀ àti ìrere àti wà lọ sẹ́, àyíkí tó wá jẹ́ ìmọ́lẹ̀ àti ìrere bó ṣe jẹ́ ìjọ àpẹẹrẹ àti lọ, àyíkí tó wá pẹ̀lú agbára láti mọ tàn àní láti mọ jáàmù àti wà lọ, àní fún ènìyàn gbogbo, àní fún àwùjọ gbogbo, fún àgbègbè gbogbo, fún àgbègbè gbogbo, fún orílẹ̀-èdè gbogbo, àní fún mẹ́rin àgbáyé ayé ìjẹ́ pé ògo àti oṣù mẹ́jẹ̀ bó jẹ́ tirẹ̀ lọ, ìjọba ọkọ̀ bẹ́ẹ̀ sì bọ́ sọ̀rọ̀ mọ́ lórí orúkọ Jésù Kristi. Abá ọbẹ̀ mi mímọ́ àní pẹ̀lú agbára àjíǹde àti ìyẹsẹ̀ èrè bọ́mi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun àní mo béèrè fún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ètí ẹ̀jẹ̀ agbára ni ẹ̀jẹ̀ bájẹ̀mú tuntun tó bá gbogbo májẹ̀mú àti kò tuntun bá tuntun mẹ́lẹ̀ rẹ̀ ni ọ̀yá sí tuntun abá tó fi jẹ́ lọ́rùn rẹ̀ àyè tó ọ̀yá túbọ̀ dà mí láre jẹ́ ìjọba kí túbọ̀ dà láre gbà jẹ́ ìjọba kí dẹ̀ ìdá láre pàpàtà àìkú ògbó tí ṣe àìrí ìfinusọ àti ẹbí wa gbogbo wa gbogbo ọ̀rọ̀ àníwájú ènìyàn gbogbo ní àwùjọ gbogbo ní gbogbo àgbẹ̀ ní gbogbo tí wọ́n máa ṣe àìkí túbọ̀ jẹ́ ìdá láre àìkí túbọ̀ dà láre gbà àìkí ìdá láre kó túbọ̀ jẹ́ tèmi sẹ́yìn bọ́ agbára tó fi jẹ́ lọ́rùn orúkọ Jésù Kristi pẹ̀lú agbára àti ìrẹ̀lẹ̀ àdàmí láre àìkí túbọ̀ dà láre àìkí túbọ̀ dà láre níwájú ènìyàn gbogbo ní àwùjọ gbogbo gbogbo náà ní orúkọ Jésù Kristi. Àní èrè bọ́ mi ìwẹ̀nùmọ́ ọ̀tun rẹ̀ àìní ẹ̀jẹ̀ Jésù bàbá ṣe wá pẹ̀lú agbára àjíǹde àti èrè àìní ẹ̀jẹ̀ Jésù Kristi ìṣẹ̀jẹ̀ bá ti tọ́ bàbá wájú ìbànújẹ́ ni ní orúkọ Jésù Kristi ní gbogbo ọjọ́ àyè mi tó àti wá lọ oore ọ̀fẹ́, àánú, ojú rere lọ́wọ́ rẹ àti ọ̀nà rẹ àti tìǹà gbogbo ẹ̀ akítúmọ̀ ìwà bó ṣe gbà lọ, akítúmọ̀ ìwà bó ṣe gbà lọ, èyí tẹ̀síwájú kó túbọ̀ dé báyìí bó ṣe dé báyìí lọ, kó túbọ̀ dé báyìí èmi ò jẹ́ ọ̀ṣẹ́ àti ojú ọ̀nà àti ogún bẹ́ẹ̀ àti wá lọ, ògùn ayé kó tó àmọ́ bóyá bó ṣe bóyá lọ, ọ̀yà kó túbọ̀ tẹ̀ bó ṣe tàn lọ, àìkí tó àmọ́ gbòòrò lóògùn bó ṣe gbòòrò lóògùn lọ, àì gẹ́gẹ́ bí ọjọ́ àti òrùn sí yọ tuntun pẹ̀lú agbára àti rẹ pẹ̀lú ògo tuntun lójoojúmọ́ ni àyíjẹ́ mi iṣẹ́ ìrọ̀sọ́ ojú ọ̀nà àìkú àtúmọ̀ yọ tuntun pẹ̀lú ògo tó àtàgbà tó àti iṣẹ́ tó lójoojúmọ́ ni ògo yóò sì mọ̀ jẹ́ pàbátà bàbá àìní orúkọ Jésù orí ọ̀fẹ́ àtàánú àtòjú rere ẹ̀ kí bọ̀dọ̀ bó ṣe gbà pẹ̀lú agbára tó wà ní Jésù àìní gbogbo jáde kémi kí mo bọ̀ kí mo gbòòrò kí mo gbilẹ̀ sí ògo tuntun ẹ̀rí àìní kó tó wà lóògùn bó ti lóògùn rẹ tó wà bá tó fi jọrọ bàbá àìní sọ̀rọ̀ rí ibùsẹ̀ tó fún mi àìní ẹ̀jẹ̀ Jésù sàn káfárí ni agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tún lẹ́mìí mímọ́ àtàgbára sórí ayé mi wàá túbọ̀ wọn mú idẹ́ mímọ́ àtàgbára jùlọ ibi tí gbogbo agbára tó fi jọ lọ́rùn ni pẹ̀lú agbára àjíǹde àti ìyè Jésù Kristi ni. Ìdẹ́ mímọ́ àtàgbára inú ayé mi ò tó, ìdẹ́ mímọ́ àtàgbára mi kò jò tó. Wàá túbọ̀ tún ilé mímọ́ àtàgbára dá tún ayé mi, wàá túbọ̀ mú ilé mímọ́ àtàgbára jùlọ mi pátápátá ju àti wá lọ ní gbogbo ojú ayé mi sẹ́yìn. Àní àti mo gbé nínú ìfẹ́ rẹ̀ kò gbọ́dọ̀ nira fún mi, àti mo ṣe gbogbo nínú ìfẹ́ rẹ̀ kò gbọ́dọ̀ nira fún mi. Olúwa kọ́mọ jẹ́ àṣà àtìrọ̀ fún mi láti mo ṣe gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́, gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀. Ògo yìí kó sì mọ̀ jẹ́ ìtẹ̀ pápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, Ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, Ọlọ́run ayérayé, àrí àkọ́tán iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún ọ. Olúwa, àrító náà wọn dá sọ ayé mi ní orúkọ Jésù. Àrító agbára àti iná ẹ̀mí mímọ́ dá sọ ayé àti wa lọ. Àrító iná ẹ̀mí mímọ́ àti agbára dá sọ ayé àti wa lọ. Wàá túbọ̀ mú iná ẹ̀mí àti agbára jòlú àyípadà àti wa lọ. Àrí pẹ̀lú agbára àjíǹde àti ìyè rẹ̀. Àtúbọ̀ tún iná ẹ̀mí àti agbára dá sọ ayé mi àti wa lọ. Wàá túbọ̀ mú oṣù pápátá nínú ọ̀tún àti wa lọ. Nítorí pé iná ẹ̀mí mímọ́ àti agbára ayé mi àní kò tó nǹkan. Àìní ẹ̀mí àti agbára ayé mi kò tó tó. Ọ̀yá bò ké olú orúkọ ti Jésù Kristi. Pẹ̀lú agbára àjíǹde àti àtúbọ̀ tún iná ẹ̀mí àti agbára sọ ayé mi. Wàá túbọ̀ mú òjò pẹ̀lú agbára tó wájú àti wájú ayé mi. Àìní gbogbo ojú ayé mi, àìní inú ayọ̀ àti dídùn, àìní kọ́bọ̀ já sọ̀rọ̀ fún mi, àìní láti mọ yìnyín ológo, àìní láti mọ gbé nínú ìfẹ́ rẹ, láti mọ gbé nínú àṣẹ rẹ, láti mọ rìn nínú ìlànà rẹ sẹ́, láti mọ ṣe gbogbo gẹ́gẹ́ bí òtún àìgbèsè níwájú rẹ sẹ́. Olúwa, àìní pẹ̀lú ayọ̀ tó dídùn, àìní sẹ́ kọ́mọ̀ ṣe rọrùn, kọ́mọ̀ ṣe nira fún mi sẹ́, láti mọ gbé nínú ìfẹ́ rẹ, àìní láti mọ ṣe gbogbo gẹ́gẹ́ bẹ́ẹ̀ sẹ́, láti mọ wà lójú ọ̀nà tí wọ́n fi mẹ́sẹ̀ mi lé gbogbo ní gbogbo gbà. Bàbá, àìní tó lẹ́yìn màtàgbà sọ ayé mi sẹ́, àìní ẹ̀mí àwọn àti mọ mú ọ̀tún lẹ́yìn tó wá tó lọ. Àìní gbogbo àmì àìní kọ́ mẹ́rọ ayọ̀ àti dùnú, àìní kọ́ mọ já sọ̀rọ̀ fún mi sẹ́, àìní láti mọ yìn ológo, àìní láti mọ gbé nínú ìfẹ́ rẹ, láti mọ ṣe gbogbo nínú àṣà tí náà nínú tọ̀rọ̀ nínú ọkọ rẹ, láyé sí fẹ́ta bí èrò tàdà bàbá tún lẹ́yìn màtàgbà sọ ayé mi, àmọ́ lẹ́yìn màtàgbà jùlọ ìtọ́wà tó jẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, pẹ̀lú agbára àjíǹde àti ìyè, iná ẹ̀mí mímọ́ àtagbára inú ayé mi, tún wọn dá ní ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ. Iná ẹ̀mí àtagbára rẹ wá túbọ̀ mú wọn jù ní ayé mi tí gbogbo agbára tó fi jẹ́ ju àtiwá lọ ni. Ní orúkọ ti Jésù Kristi, òmìnira pípé kó tó wá tó jíjẹ pátápátá pẹ̀lú agbára àjíǹde yìí. Kúrò lọ́wọ́ gbogbo tí ń ṣe ìdè gbogbo, kúrò lọ́wọ́ gbogbo tí ń ṣe ìgbèkùn gbogbo, kúrò lọ́wọ́ gbogbo tí ń ṣe àhámọ́ gbogbo. Ayé mi, ògo mi, iṣẹ́ ìránṣẹ́ ìṣúyọ ọjọ́ mi àti àyànmọ́ mi kó tó wá gba òmìnira pátápátá pátápátá, kúrò lọ́wọ́ gbogbo tí ń ṣe ibojì, kúrò lọ́wọ́ gbogbo tí ń ṣe ìdè, kúrò lọ́wọ́ gbogbo tí ń ṣe àhámọ́ gbogbo, kúrò lọ́wọ́ gbogbo tí ń ṣe ìgbèkùn pátápátá gbogbo pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, àní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, àní iná ẹ̀mí mímọ́ àtagbára rẹ̀ sẹ́, àyà tó wọn dá sọ ayé mi tuntun àti wá lọ pẹ̀lú agbára àjíǹde àti tó iná ẹ̀mí mímọ́ àtagbára dá sọ ayé mi tuntun àti wá lọ. Láti bọ̀ mú iná ẹ̀mí mímọ́ àtagbára ìjòlú ayé pápátá àti wá lọ. Àní ní ọ̀tún pátápátá, àní orúkọ Jésù Kristi, ayé mi ṣẹ̀dá mi, àyànmọ́ mi, ògo mi, ọ̀yà tó bọ̀ gba òmìnira pátápátá kò lóbo tí ń ṣe ìdè, àhámọ́, ìbòjì gbogbo àti gbogbo gbogbo pátá ní orúkọ ti Jésù Kristi. Bàbá, àní tó iná ẹ̀mí mímọ́ àtagbára dá sọ ayé mi pátá, láti bọ̀ mú iná ẹ̀mí àtagbára ìjòlú ayé pátá pẹ̀lú agbára àjíǹde àti ìyè rẹ̀ ní orúkọ Jésù Kristi. Ayé mi, ṣẹ̀dá mi, àyànmọ́ mi, àní ògo mi àti ire gbogbo gbogbo, àní kó tó wá gba òmìnira pátápátá, àní kó lóbo tí ń ṣe ìdè, àní kó lóbo tí ń ṣe ìgbèkùn, àní kó lóbo tí ń ṣe àhámọ́, kó lóbo tí ń ṣe ìbòjì pátá ní orúkọ ti Jésù Kristi. Bàbá, àní tó iná ẹ̀mí àtagbára tó ayé mi sẹ́, àmú iná ẹ̀mí àtagbára jùlọ ẹ̀ pátápátá, àní láyé àti láyé, àní orúkọ Jésù, àní pé bọ́ ayé mi kọ́ mọ bọ́ kó lóbo tí ń ṣe ìdè àti ìgbèkùn àtàwọn gbogbo pátá ní orúkọ ẹ̀ tó iná ẹ̀mí àtagbára tó ayé mi, àmú iná ẹ̀mí àtagbára jùlọ ẹ̀ tó bàbá tó fi jọrọ. Èyí iná ẹ̀mí àtagbára ni mo béèrè fún sẹ́, àyè àtúbọ̀ mú òjò náà bó ti mú ní ọjọ́, àtúbọ̀ tún wọn dá sọ ìbò tẹ̀lé, àtúbọ̀ mú òjò gbàgbà tó fi jọrọ, àìní bó ti ṣe ìdè, àìní bó ti ṣe ìgbèkùn, lọ́wọ́ bó ti ṣe ìbòjì, àìní bó ti ṣe òkùnkùn, àìní àti ebi àṣẹdá mi àtàyè máa jogún pátá, ọ̀rọ̀ àyíká bọ́ pátápátá lórúkọ sí ìwòsàn, àìní bí lọ́wọ́ àyíká bọ́ pátápátá yà kò sí mi kan sẹ́, pẹ̀lú agbára àjíǹde àti èyí àyíká bọ́ pátá yà kò sí mi kan sẹ́, lórúkọ Jésù ọba tún lẹ́ẹ̀mẹ́ta bá tó yà mú lẹ́ẹ̀mẹ́ta bá jùlọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tún nẹ́ẹ̀mí mímọ́ àtagbára dá sínú ayé mi. Àní pẹ̀lú agbára àjíǹde àti ìwà pọ̀ mú iná ẹ̀mí mímọ́ àtagbára ìjònú ayé mi pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, tí kò lábìjọ. Àní gbogbo ojú ayé mi láì àti láíláí pẹ̀lú agbára àjíǹde ni. Ibojì, ìgbèkùn, àhámọ́, ìdè gbogbo ni. Èyí táwọn ẹni bí ẹni búburú ti ṣètò kalẹ̀ nítorí tèmi ni. Ya kó mọ ṣòfò sáà ní gbogbo gbà. Kó mọ ṣòfò ní gbogbo gbà láíláí. Àní kó mọ ṣe sí ìṣẹ́jú kan tí kò ní ṣòfò. Yẹn pé táwọn ẹni ọba kọ́ mọ kó ṣòfò títí láíláí. Òun ní wípé kí ni, èmi ò tún padà bọ̀ sínú ìgbèdè wọn mọ́. Èmi ò tún padà bọ̀ sínú àhámọ́ àti ìgbèkùn yẹn mọ́, àbí sínú ibojì yẹn mọ́. Àní kó ṣòfò títí láíláí gẹ́gẹ́ bí ibojì Jésù ṣe ṣòfò láíláí nígbà tó ti jíǹde ni. Ṣe pé Jésù tún padà bọ̀ tún láǹfààní àti lè gbé Jésù sí mọ́ sínú ẹni. Àní gbogbo tí ń ṣe ìdè, àhámọ́, ìgbèkùn, ibojì gbogbo ayé mi pátá ni, ó yá kó ṣòfò láí àti láíláí. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé bàbá, pẹ̀lú agbára àjíǹde àti ìyè Jésù Kristi, ọ̀yá àtún lẹ́mìí mímọ́ àtagbára sọ ìjà tí wọ́n lọ. Wá pọ̀ mú idẹ́ mi àtagbára jùlọ padà tí wọ́n lọ. Àní tún lẹ́mìí àtagbára sọ ìjà tí wọ́n lọ. Wá pọ̀ mú idẹ́ mi àtagbára jùlọ padà tí wọ́n lọ pẹ̀lú orúkọ Jésù Kristi. Àní pẹ̀lú agbára àjíǹde àti ìyè rẹ̀, àní àti èmi àti ìṣẹ̀dá mi, àyànmọ́ mi, ògo mi, àìbó ṣe pátápátá, àní láyé àti láyé orúkọ Jésù, àní bòjì wọn, àní kó ṣòfò pátápátá, àní láì títí ayé ayé rẹ̀, àní bòjì rẹ̀, àní kó ṣòfò pátápátá, àní gbogbo bòjì tá a ti gbẹ́dẹ̀ oṣù mi, àní gbogbo òde gbogbo Ògbóta ìwé àkóso láyé àti láyé, àní láyé àti láyé ní bó Jésù sọ̀fún ló bó jíǹde ni. Àní pẹ̀lú agbára àjíǹde àti ìyè, àní gbogbo bòjì ìdá àti gbé torí tèmi àbí torí ògo àbí torí àyànmọ́ mi, àní gbogbo ìjẹ gbogbo àwọn gbogbo ẹ̀yà ti jẹ́ káyé torí tèmi ẹ̀yà mi, àní títí láíláí àní kọ́ wà ní sísòfò ni, àní láíláí kọ́ wà kó ṣòfò ni, àní láíláí àní kọ́ wà ní ṣòfò ni, àní láíláí àní kọ́ wà ṣòfò pẹ̀lú agbára jẹ́, àní láíláí àní kọ́ wà ṣòfò dànù, àní láíláí kọ́ wà ní òfòfò ní òfòfò, àní láíláí kọ́ wà ní òfòfò, àní láíláí àní kọ́ wà ní òfòfò ní orúkọ Jésù Kristi. Àní láíláí àní kọ́ wà ní òfòfò, àní láíláí àní kó ṣòfò, àní kọ́ mọ̀ tó wà ní gbogbo ìdè, gbogbo àwọn gbogbo ìbòjì èyí kò dá àti gbé kalẹ̀ torí tèmi àbí torí àyẹ̀wò mi torí ògùn àbí ṣe ṣe mi, àní kó àìkọ́ wà ṣòfò ní orúkọ Jésù pẹ̀lú agbára jẹ́ ni. Àní láti lọ́kọ́ wà ní ṣífù tó ní fún ní òfòfò, àgẹ́ bí jẹ́ ìbò Jésù wà ní òfòfò láyé tí lálẹ́ ni, àìbẹ́ẹ̀ ni gbogbo ìbòjì àti ìdè àti àwọn àti gbogbo láti gbé kalẹ̀ torí tèmi ni, àìkọ́ wà ní òfòfò láyé tí lálẹ́ ní orúkọ Jésù Kristi, àìkọ́ agbájẹ́ kọ́ wà ní òfòfò láyé tí lálẹ́ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Tó iná ẹ̀mí mímọ́ àtagbára dá sínú ayé mi, Ọlọ́run ayérayé. Wàá mọ mú iná ẹ̀mí mímọ́ àtagbára ìjònú ayé mi ju bó ṣe ń jò lọ látẹ̀yìnwá lọ, ju gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Ní orúkọ ti Jésù Kristi, Bàbá, agbára àjíǹde àtìyè ni kó túbọ̀ mọ́ mú mi gbòòrò nínú ògo ju bó ṣe gbòòrò ní ògo lọ, àbí kébì tó wá mọ gbòòrò kí tó mọ gbinlẹ̀ kí tó mọ ta nínú ògo ju bó ṣe gbòòrò bó ṣe ta kí tó mọ bí ojú ọ̀sìn gbilẹ̀ lọ nínú ògo tó ga jùlọ pẹ̀lú agbára àjíǹde àti ìyè. Kébì tó mọ lékèsà pẹ̀lú ògo pẹ̀lú òtó àṣeyọrí tó ga jùlọ tẹ́lẹ̀ pé tó nínú ògo tó ga jùlọ pẹ̀lú agbára àjíǹde àti ìyè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá ọbẹ̀ mi mímọ́, ilé mi mímọ́ àtàgbára rẹ ni mo béèrè fún ọ. Àyà tó ń dáṣọ ayé tí gbogbo àwọn tó fi jọ lọ́nà pẹ̀lú agbára àjíǹde àti Jésù Kristi. Bàbá tó ilé mi mímọ́ àtàgbára sọ ayé mi, àtúbọ̀ mú ilé mi àtàgbára jùlọ ẹ̀mí tí gbogbo àwọn tó fi jọ lọ, àtúbọ̀ tó ilé mi àtàgbára sọ ayé mi ní ọ̀tún, àtúbọ̀ mú ilé mi àtàgbára jùlọ ẹ̀mí tí gbogbo àwọn tó fi jọ lọ́nà. Àyíjọ́ àti wá lórúkọ tó ilé mi àtàgbára sọ ayé mi, àmọ́ mú ilé mi àtàgbára jùlọ ẹ̀mí pápátá ní ọ̀tún àti wá ní orúkọ Jésù Kristi. Àyí pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi, àyà àjíǹde Jésù Kristi ní orúkọ Jésù, nínú ògo tó yà kí mi tó àmọ́ gbogbo ṣe gbòòrò lọ, àyí nínú ògo tó ká tó yẹ kí mi tó àmọ́ gbilẹ̀ bó ṣe gbilẹ̀ lọ, nínú ògo tí kò lè pẹ́ tí kò dàbí tí kò dàbí jọ̀dá àti tí kò tó jòrò rẹ̀ àìkébẹ̀ tó àmọ́ ṣàṣeyọrí bó ṣe lọ, àìní ògo tó kàtẹ́ ìgbẹ́ tó ní tó jòrò tí tó jòrò rẹ̀, àìkébẹ̀ tó àmọ́ lànà bó ṣe lọ, àìyé mi kó tó àmọ́ fọ́ ní ògo ṣe fọ́ ní ògo lọ, àìní ṣàṣeyọrí tó àmọ́ fọ́ ní ògo ṣe fọ́ ní ògo lọ, àìní ilé kẹ̀kẹ́ bá ti mọ lékè ní ògo tó àti lọ, ìrẹ́ pé akótó wá sí ní ògo tó àti lọ, orí kó tó mọ̀ ti fún ní ògo tó àti lọ. Bàbá àìtó nẹ́ẹ̀mí mi màtàgbàdà sọ ìpa agbára tó ga tó tóbi jọ lẹ, àìní orúkọ Jésù Kristi, àgbà òmùdé màtàgbà jùlọ ti wá tó fi jọ lọ ní sẹ, àì pẹ̀lú agbára àjíǹde àti ìyè rẹ̀, àìní orúkọ Jésù Kristi, àìtó lẹ́yìn màtàgbà tó àti lọ, àgbà òmùdé màtàgbà jùlọ àti lọ, àìní gbígbòrò yà kí wọ́n máa gbòòrò nínú ògo, àìtẹ́ kí wọ́n ta nínú ògo, àìṣe kí wọ́n máa ṣe nínú ògo, àìgbígbẹ̀rẹ̀ kí wọ́n máa gbẹ̀rẹ̀ nínú ògo, àìlọ́pọ̀lọpọ̀ ní àmọ́ àìkí wọ́n máa lékè sá nínú ògo tó ga jù bó ṣe lọ, àìkí wọ́n máa ní àṣírí nínú ògo tó ga jù jọ ìwà bá tó fi jọ ní orúkọ Jésù. Bá tún lẹ́yìn màtàgbà ayé mi, àmúlẹ̀ màtàgbà jù láyé mi sẹ, àtúnlẹ̀ màtàgbà ayé mi, àmúlẹ̀ màtàgbà ayé mi pẹ̀lú agbára àjíǹde àti ìyè rẹ̀, àìkí àwọn gbòòrò kí màtàgbà kí mọ́lẹ́kẹ̀ àìní ògo tó ga jù nínú ayọ̀ àti àti gbogbo ayé mi sẹ ní orúkọ Jésù sẹ, èyí lẹ́yìn màtàgbà ayé àmọ́ jù láyé mi, àmọ́ jù láyé mi, wà bá tó fi jọ lọ́run ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá tún lẹ́yìn màtàgbàdà sún ayé mi pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi, èyí tó mú kí ibojì kó ṣòfò ni nínú rẹ̀, túbọ̀ sọ bí di àpáta jìgbòlù, èyí náà àtàrà jónirun, túbọ̀ sọ bí di àpáta jìgbòlù, èyí náà àtàrà jónirun nínú rẹ̀, láti mọ kọlù, láti mọ lòlúlú, láti mọ jórun tẹ́rútẹ́rú gbogbo tí Sátánì àtàrí kérékèrè àtijọba òkùnkùn gbogbo pátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àní pẹ̀lú agbára àjíǹde àti ìyè rẹ̀ lẹ́ẹ̀kan sí bọ́tẹ̀ mọ́ ọ̀yá àní tó sọ ibo Jésù jẹ́ ohun tó ṣòfò ni, ọ̀yá tó ní ẹ̀mí mi mà àtàgbàdà sọ ayé mi, àmọ́ mú iná ẹ̀mí àtàgbàdà sọ ayé mi, àní tó ní ẹ̀mí àtàgbàdà sọ ayé mi, àmọ́ mú iná ẹ̀mí àtàgbàdà sọ ayé mi sẹ́, àní àwọn mú iná ẹ̀mí àtàgbàdà jùlọ ẹ̀yìn tí gbogbo agbára tó ga tó tóbi jùlọ ni ní orúkọ Jésù Kristi. Àní pẹ̀lú agbára àjíǹde àti ìyè Jésù Kristi, èyí tó mú kí ibojì Jésù Kristi kó ṣòfò ni, ọ̀yá nínú ẹ̀ sọ mi ní àpáta gbòòrò, àní nínú ẹ̀ sọ mi di ní àtàjò nínú, àní nínú ẹ̀ sọ mi di àpáta gbòòrò, nínú ẹ̀ sọ mi di ní àtàjò nínú, àní láti mọ kọlù, àní láti mọ lòlóló, àní láti mọ jórun tẹ́rọ àní gbogbo tí Sátánì àtàrí kéré ìjọba ọkọ̀ ìgún gbogbo gbogbo èké tó bá kọ̀ bí akọ́mọ fọ́túnà ní àtúnṣe kan pátá, àyíké tó bá kọ̀ kọ́mọ fọ́túnà ní àtúnṣe kan pátá. Bàbá àní tó ní ẹ̀mí àtàbà sọ yé mi, àní sọ mi di àpáta àdìgbò nínú rẹ̀, àní pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi ni, èyí tó mú kí bòjì kó sófin lọ́jọ́ kìí àná, ẹ̀yà àní sọ mi di àpáta àdìgbò nínú rẹ̀ pátá, àní sọ mi di àtàjò nínú rẹ̀ pátá, àní láti mọ kọlù, àní láti mọ jórun tẹ́rọ ẹ̀ní èké tó bá kọ̀ mí àbí okòó nǹkan ṣe tèmi sẹ́, àní kọ́ mọ fọ́túnà ní àtúnṣe kankan. Bàbá tó ní ẹ̀mí àtàbà sọ yé mi, ìdí ẹ̀mí àtàbà mọ òjò tí wọ́n bá tó fi jọ lọ, ìdí ẹ̀mí àtàbà mọ òjò tí wọ́n bá tó fi jọ lọ, ìdí ẹ̀mí àtàbà mọ òjò tí wọ́n bá tó fi jọ lọ ní orúkọ Jésù Kristi. Bàbá, tún lẹ́ẹ̀mẹ́ta bá sọ ayé mi pẹ̀lú agbára àjíǹde àti Jésù Kristi ni ètò mú kí ibojì tó àní tún lẹ́ẹ̀mẹ́ta bá sọ ayé mi ní pátápátá ní rẹ̀ sọ mi di àpáta dìgbòlù ní àtàjọ lòlò àní láti mọ kọlù, àní láti mọ lòlò, láti mọ jòrò tó èké tó bá kọlù mi àbí kókó kẹsẹ̀ mi àní kọ́ mọ fọ́túnlẹ̀ àní àtúnyẹ kankan. Bàbá, tún lẹ́ẹ̀mẹ́ta bá sọ ayé mi lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára sínú ayé mi sẹ́ pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi tó mú kí ibojì kó ṣòfò. Tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára sínú ayé mi, àmọ́ mú nẹ́ẹ̀mí àtàgbára ìjọ̀nú ayé mi nínú rẹ̀ kí tó wá jẹ́ ẹ̀rù àti jìnnìjìnnì ńlá èyí tó ń gbé ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mi. Gbọ́, ó ní nítorí ìrísí áńgẹ́lì yẹn, gbogbo àwọn olùṣọ́ sì dàbí òkú, ẹ̀rù tó ju ẹ̀rù lọ tó ń gbé ẹ̀rù gbogbo mi nìjẹ́bà yẹn. Tí agbára ẹ̀ bá wà nínú ayé rẹ, wo gbogbo ibi tí wọ́n sọ pé àwọn gbé ọ pamọ́ sí, gbogbo tí wọ́n sọ pé àwọn sọ síbẹ̀ ni wọ́n wọ̀ débẹ̀, wọn ò ní ṣe kíni, wọn ò ní rí ọ níbẹ̀ mọ́. Ibi táwọn èèyàn ti ń wọ̀ tẹ́lẹ̀ wípé ẹni lẹ̀ ó rí wọ́n wọ̀ débẹ̀, wọn ò ní ṣe kíni, wọn ò ní rí ọ níbẹ̀. Ọmọ tí wọ́n ti gbé rí ọ nínú ògo, wọn ti mọ gbúrò rẹ nínú ògo, wọn ti mọ wọ yóò àmọ́ ìyàwó pé báwo ló ṣe débẹ̀. Tó bá yọ dédé, tó bá wá yọ, má wọrí, fọkànbalẹ̀, wọ́n láti mọ gbàdúrà fún mi. Tó bá yá, yọ̀ mọ́ yọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, agbára àjíǹde Jésù Kristi tó mú kí ibojì kó ṣòfò lọ́jọ́ kìíní àná ni, ìyẹn ibojì Jésù Kristi. Ọ̀yá, fi tún nẹ́ẹ̀mí mímọ́ àtagbára dá sínú ayé mi. Àwọn fi mú iná ẹ̀mí àtagbára ìjọba ayé mi ti gbogbo agbára tó fi ń jọ́ lọ́run ni, ti gbogbo ọ̀nà tó bá fi ń jọ́ lọ́run ni. Ọ̀yá, nínú rẹ kí èmi tó wá jẹ́ ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá èyí tí ń gbé ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mi. Ìjẹ́ pé kì yóò ṣe ohun kan, agbára kàbí ìjọba kàbí ẹnìkan tó tún lè jẹ́ ìyọlọ́ àbí ní àbí ìdíwọ́ àbí ìdènà fún mi, àtakò fún mi. Ìjẹ́ pé ìkéyìí tó bá farahàn gẹ́gẹ́ bí ìdíwọ́ ìdènà àtakò, àní àwọn ṣubú nípa ìmọ̀ àti ìdára yẹn pé ọ̀rọ̀ rẹ̀ á mọ wá sí mo ṣe inú ayé rẹ̀, á mọ mú ẹ̀jẹ̀ rẹ̀, á mọ yẹgbẹ́ tí wọ́n dá sí mọ ẹ̀jẹ̀ rẹ̀ náà jẹ́ ọ̀rọ̀, á mọ jìsùn kò tó nǹkan gẹ́gẹ́ fúnra rẹ̀, á sì mọ parun nípa ìmọ̀ àti ìdára rẹ̀ gẹ́gẹ́ fúnra rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àkọ́tún agbára àti lẹ́ẹ̀mọ́ mo béèrè fún ọ, àrí pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi rẹ̀, èyí tó mú kí ibojì Jésù kó ṣòfò lọ́jọ́ kìíní àná. Bàbá, àìtún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára aṣọ ayé mi, ẹ̀yà mú nẹ́ẹ̀mí àtàgbára ìṣòro ayé mi, àìtún nẹ́ẹ̀mí àtàgbára aṣọ ayé mi, ẹ̀yà mú nẹ́ẹ̀mí àtàgbára ìṣòro ayé mi pápátá ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà nínú ẹ̀ kí tó wá jẹ́ ẹ̀rù ńlá àti jìnnì náà, èyí tó ń gbé ẹ̀rù gbogbo mi, èyí tó ń gbé jìnnì gbogbo mi, àrí pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi rẹ̀, èyí tó mú kí ibojì Jésù kó ṣòfò lọ́jọ́ kìíní àná. Bàbá, àìkú àtọ̀ sọ mi di ẹ̀rù ńlá nínú rẹ̀, àní jìnnì nínú rẹ̀ pátá, èyí tó ń gbé ẹ̀rù gbogbo mi, èyí tó ń gbé jìnnìjìnnì gbogbo mi, ìjẹ́ pé àníṣe kì yóò tún sí ẹnikẹ́ni kan, agbára kàbí ìjọba kàbí ìgbìmọ̀ kan, àìtó tún lè jẹ ìyọlẹ́nu àbí ìjà kan fún mi mọ́. Ìjẹ́ pé èyíkéyìí tó bá dọ̀wọ́ sẹ́, àní àmọ́ ṣubú nípa ìmọ̀ àti tara rẹ̀, àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, àmọ́ mú ẹ̀jẹ̀ wọn ní àmúwá síbi àti mọ̀jẹ̀ ní àjẹ orúkọ bàtà, àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, àní àmọ́ jù sínú kò tí wọ́n fọwọ́ àwọn gbé, àní wọ́n sì mọ́ parun sínú rẹ̀, àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, àní irú àwọn tí wọ́n fọ́ àwọn tí wọ́n jẹ́ sílẹ̀ fún àwọn àní wọ́n mọ̀ kó sínú rẹ̀. Bàbá, àdìtúndẹ̀ mẹ́ta bàtà sọ ayé mi sẹ́, agbára àjíǹde Jésù Kristi rẹ̀, èyí tó mú kí bo Jésù kó ṣòfò lọ́jọ́ kìíní àná rẹ̀, ọ̀yà àní fi tún ní ẹ̀mẹ́ta bàtà nínú rẹ̀, àfi sọ mi di ẹ̀rù lánàá rẹ̀, àfi sọ mi jìnjìn lánàá pátá jàdúrà lọ, àfi sọ mi di ẹ̀rù lánàá rẹ̀, àfi sọ mi jìnjìn lánàá pátá jàdúrà lọ. Àní agbára ìjọba àbí ìgbìmọ̀ káàbí ẹnikẹ́ni àbí kóra ìjọba kan, àní kò gbọ́ láti fẹ́ jẹ́ àbí ìjà fún mi. Èyíkéyìí tó bá dìde àjọ ìjọ òru orúkọ Jésù, àní kó bẹ̀ sí irun dànù gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ nípa ìmọ̀ àti tara rẹ̀, àní kó bẹ̀ sí gbọ̀jẹ̀ rẹ̀, àmì kó bẹ̀ sí gbọ̀jẹ̀ rẹ̀ àjọ rẹ̀ wájà àti òun àti ìyàtọ̀ rẹ̀. Bàbá, tún lẹ́yìn màtàgbà sọ ayé mi, ńlá tún lẹ́yìn màtàgbà sọ ayé mi, àní nípa agbára àjíǹde Jésù tó mú kí ibojì kó tó wọlé, ẹ̀yà sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà pátá nù rẹ̀ pátá, àní sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà pátá nù rẹ̀ pátá, èyí tí ń gbé ẹ̀rù gbogbo àti jìnnà gbogbo mi, àní tí orí ògbà àti inú ògùn rẹ̀ sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Nígbà tí Jésù jíǹde, ibojì rẹ̀ ṣòfò, ògo tí wọn ò fẹ́ kí Jésù kó ní yẹn, ó padà ní ògo yẹn. A gbéga gidigidi ju àwọn ọ̀run lọ, a sì fún lórúkọ tó borí gbogbo orúkọ lọ. Ó wà ní apá ọ̀tún Olódùmarè lónìí, ní orúkọ rẹ̀ ní gbogbo ogun fi ń wólẹ̀. Ní òní, ní orúkọ rẹ̀ là ń pe ohun gbogbo. Ìyẹn pé tí wọn náà bá kún fún agbára àti ní ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, tàbí sọ pé kí ni ògo rẹ kọ́ mọ́ rí lò, ó ń tàn, ó ti mófo, nítorí pé ní gbogbo ọ̀nà lábẹ́ bó ti wù kó rí, wàá mọ́ rógo yẹn lò. Kò sí pé à ń lé káàkiri. Ọ̀rọ̀ Ọlọ́run pé yóò mọ tọ̀ mí lẹ́yìn lójú ayé gbogbo, bẹ́ẹ̀ ni yóò sì mọ rí. Yá so káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àyè pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi ni, èyí tó mú kí ibojì kó ṣòfò, Olúwa tún nẹ́ẹ̀mí mímọ́ àtagbára sọ ayé mi. Àmọ́ mú nẹ́ẹ̀mí àtagbára jọ̀nù ayé mi pátápátá ní ọ̀kan tó ju tàtí wá lọ. Ẹ gbogbo tí ń ṣe ògo mi, ọ̀yá kó di gbígbà fún pátá. Láì kò síbi kankan tẹ́ mọ́ta àwọn ọ̀ràn ìtọ́jú ẹ̀kún lò tí mo rí lónìí tí wọ́n fi kú.
Gbogbo tí ń ṣe tó mi kó di gbígbà pátá, àní kó tẹ̀mí lọ, kó di lílò fún mi pẹ̀lú agbára tó fi ṣe rẹ̀ tẹ́ mọ́ta àwọn ẹ̀sọ́ yẹ kí mo rí tí mo rí lónìí. Àní gbogbo ọ̀nà, gbogbo tí ṣe ògo mi, àní tẹ́ mọ́ta àwọn ẹ̀sọ́ yẹ kí mo rí tí mo rí, ẹ̀yà kó bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá láì mú ní àti ìdààmú kankan ní nínú ayọ̀, àlàáfíà àti ẹ̀mí gígùn àti ìtura àti agbára rẹ̀. Àní kó sì bẹ̀rẹ̀ sí lílò fún mi pẹ̀lú ẹ̀mí gígùn àti àlàáfíà àti ìrọ̀rùn láì mú ìnira kankan dání pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi tó mú kí ibojì kó ṣòfò ní. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àkọ́tún agbára àti ní ẹ̀gbọ́n rẹ̀ mo béèrè fún ọ. Olúwa túbọ̀ gbé wọn lójijì. Àní pẹ̀lú agbára àjíǹde àti ìyè Jésù Kristi, èyí tó mú kí ibojì Jésù kó ṣòfò lọ́jọ́ kìíní àná rẹ̀. Bàbá tó ní ẹ̀mí mímọ́ àtàgbàdà aṣọ ayé mi. Ẹ̀yà túbọ̀ mú ní ẹ̀mí àtàgbàdà jòló ẹ̀kọ́ bàtà àtàgbà lọ. Àìtó ní ẹ̀mí àtàgbàdà aṣọ ayé mi. Àtúbọ̀ mú ní ẹ̀mí àtàgbàdà jòló inú ayé mi tàgbàdà gbogbo bó ṣe láti wá lọ. Ní orúkọ Jésù Kristi. Àní pẹ̀lú agbára àjíǹde àti ìyè rẹ̀, gbogbo tí ṣe ògo mi, àyè tẹ́ mọ́ ògo táwọn ọ̀rọ̀ àṣàjọ ẹ̀kọ́ òtún òtún fi kún ni. Pápátá àyàkọ́ bẹ̀rẹ̀ tẹ̀ mí lọ́wọ́ báyìí. Àkọ́ bẹ̀rẹ̀ ti gbà fún mi, àkọ́ bẹ̀rẹ̀ tẹ̀ mí lọ́wọ́, àkọ́ bẹ̀rẹ̀ ti gbà fún mi, àkọ́ bẹ̀rẹ̀ tẹ̀ mí lọ́wọ́, àkọ́ bẹ̀rẹ̀ ti gbà fún mi pátá. Nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí wà àti ìtura, àìkó sì mọ̀ jílò fún mi. Àní pẹ̀lú fọkànbalẹ̀, pẹ̀lú ìdùnnú, pẹ̀lú agbára rẹ, àti ayọ̀ àtẹ̀mí wà àti ìtura, àìkó bẹ̀rẹ̀ jílò fún mi sẹ́. Ní orúkọ Jésù Kristi, agbára àjíǹde àti ìyè rẹ̀, èyí tí ṣe ti Jésù Kristi rẹ̀, èyí tó mú kí ibojì Jésù kó ṣòfò lọ́jọ́ kẹrin àná, bàbá, ọ̀yá fi tó mi, fi tó náà mẹ́ta bàdá sọ ayé mi sẹ́, náà fi tún náà mẹ́ta bàdá sọ ayé mi, àmọ́ fi mú iná mẹ́ta bàdá jùlọ ẹ̀kọ́ kájọ jù lọ. Àní gbogbo tí ṣe ògo mi, àní tẹ́ mọ́ta wọ ọ̀rọ̀ ìṣẹ́jọ́ ikú òtún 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 kò ní pápátá àgbẹ̀ ẹ̀kọ́ nígbà fún pátá, àgbẹ̀ ẹ̀kọ́ bẹ̀ tẹ̀mí lọ pátá, àgbẹ̀ ẹ̀kọ́ nígbà fún pátá, àgbẹ̀ ẹ̀kọ́ bẹ̀ tẹ̀mí lọ pátá, àní nínú ayọ̀ àlàáfíà tẹ̀mí ó sì mọ̀ jílò fún mi pátá, àìkí mo sì mọ gbòòrò, àìkí mo gbilẹ̀ kí sì mọ tá a ṣe nípa agbára àṣẹ rẹ̀, àìkí mo títà àwọn tá àti pé pátá àkọ́ bẹ̀ tẹ̀mí lọ pátá, àìkí sì mọ̀ jílò fún mi àlàáfíà nínú ògo tó ga ṣe jọ pẹ̀lú ayọ̀ àtàbí àtẹ̀mí gígùn, àní oríire ayọ̀ tó ga tó lóko tẹ́lẹ̀ kò ṣe àkọ́bẹ̀ ṣe fún mi, ìgbéga tẹ́lẹ̀ kò ṣe àkọ́bẹ̀ ti dídé kó mi kí bẹ̀rẹ̀ sí ní báyìí, àní orúkọ Jésù rẹ̀ sí ìrẹ́ ẹ̀yẹ kọ́lá àkọ́bẹ̀ sí wá sí láàmú ẹ̀kọ́ dáadé pẹ̀lú ògo tó ga tí ẹ̀gbọ́n tó lójú wọn, bàbá àní mo ṣe ògo kó mi ti gbà fún bàbá àṣẹ rẹ̀ tó ní ẹ̀mẹ́ta bàṣẹ pẹ̀lú agbára àjíǹde àti ìyè Jésù Kristi tó mú kí bójú Jésù kò tó fún mi, àìtún ní ẹ̀mẹ́ta bàṣẹ àwọn mú ní ẹ̀mẹ́ta bàṣẹ pàtàkì gbogbo kó sì mọ̀ tẹ̀mí lọ kó sì mọ̀ nígbà fún bàbá àṣẹ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tún nẹ́ẹ̀mí mímọ́ àtagbára sínú ayé mi. Ọmọ mú iná ẹ̀mí àtagbára jùlọ ẹ̀mí tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni. Pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi, èyí tó mú kí ibojì Jésù Kristi kó ṣòfò lọ́jọ́ kìíní àná. Ọ̀yá, ìkórè ayọ̀ tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n, èyí tó fọ́pọ̀lọpọ̀ ìbùkún, ìgbéga, oríire, àṣírí gbogbo, yà kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi. Tó bẹ́ẹ̀ tí ààyè kò ní sí láti gbà. Ìjọ jẹ́ pé kí ni àmọ́yé gba àwọn èdè náà gba àwọn èèyàn, wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀. Ayé tí wọ́n sì mọ̀ gba ìpadà rí, wọ́n sì mọ̀ kún fún ayọ̀ àti dídùn, èyí tí wọ́n sì mọ̀ yin orúkọ ẹ lógo. Kò wá tán síbẹ̀. Ìjẹ́ pé ògo tẹ́nikẹ́ni ò rí nínú rẹ̀ mi fún èmi, ó yá bẹ̀rẹ̀ sí dúró fún mi. Oore tẹ́nikẹ́ni ò ṣe nínú mi, ó bẹ̀rẹ̀ sí ṣe fún mi. Ìgbéga tẹ́nikẹ́ni ò rí nínú mi, ó bẹ̀rẹ̀ sí ṣe fún mi. Nínú ayọ̀, àlàáfíà àtẹ̀mí gígùn pátápátá pẹ̀lú agbára àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o. Àìní àkọ́tún wá pọ̀ tó iná ẹ̀mí àti agbára sọ ayé mi pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi rẹ̀ àti ìyè rẹ̀, èyí tó mú kí ibojì Jésù Kristi kó ṣòfò lọ́jọ́ kìíní àná rẹ̀. Bàbá, tó ní ẹ̀mí mímọ́ àti agbára sọ ayé mi. Àmọ́ mú ní ẹ̀mí àti agbára jùlọ ẹ̀mí pátá ju àti wá lọ. Ó ní orúkọ Jésù Kristi. Àní pẹ̀lú agbára àjíǹde ìyè Jésù Kristi rẹ̀, èyí tó mú kí ibojì Jésù kó ṣòfò lọ́jọ́ kìíní àná rẹ̀. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìnító àìṣẹ́kù àní àkọsílẹ̀ àtọ́bẹ̀ tí ó dá tí ó tó bẹ̀ gẹ̀, èyí tí kò sẹ́ni láti gbà. Ìkórè lọ́pọ̀lọpọ̀ tó fọ́pọ̀ bùkún ògo àti oore pátá gbogbo tí kò dáka wúrà kò dáka oore pátá tí kò dáka tó ẹ̀fọ́ ẹ̀ àkọ́bẹ̀ tí kò fún nípa agbára ṣe rẹ̀. Ní ànító àìṣẹ́kù àní àkọsílẹ̀ tó bẹ̀ jákòó àkọ́bẹ̀ tí kò fún nípa agbára ṣe rẹ̀. Àní ànító àìṣẹ́kù àní àkọsílẹ̀ àìtó bẹ̀ jákòó àkọ́bẹ̀ tí kò fún nípa agbára ṣe ní orúkọ Jésù Kristi. Àní pẹ̀lú agbára àjíǹde àti àní pẹ̀lú ayọ̀ àtàlàfíà àtẹ̀mí gígùn, àìkébè sì máa jàǹfààní rẹ̀. Àní pẹ̀lú agbára àjíǹde Jésù tó mú kí ibojì kó ṣòfò ni. Àní pẹ̀lú ayọ̀ àtàlàfíà àìkébè sì máa jàǹfààní rẹ̀ nínú àlàáfíà àti ìtẹ̀rẹ̀ àti ìrànlọ́wọ́ àti agbára rẹ̀ ṣe. Ìjẹ́ pé àmọye gba àwọn ènìyàn, àìlọ́nà àwọn gba àwọn ènìyàn, àní wọ́n máa jàǹfààní nínú rẹ̀. Èyí tí ayé tí wọ́n yóò sì máa gbà yí padà rere, ayọ̀ yóò sì máa kún ọkàn wọn, ẹ̀rí ayọ̀ yóò sì máa jẹ́ tiwọn, àní ògo yóò sì máa jẹ́ tiwọn nígbà gbogbo ní gbogbo ọjọ́ ayé wọn ṣe. Bàbá, àìtó ní ẹ̀mí àtàwọn ẹ̀dá sọ ayé mi, àní pẹ̀lú agbára àjíǹde àti ìyè Jésù Kristi, èyí tó mú kí ibojì Jésù kó ṣòfò lórí kára rẹ̀, ẹ̀yà tó ní ẹ̀mí àtàwọn ẹ̀dá sọ ayé mi ṣe, ẹ̀yà mo mú ní ẹ̀mí àtàwọn ẹ̀dá ayé mi, ìkórè àìtó ọ̀dẹ́gbẹ́ tó ní wọ́n tó dà mí, ìtọ́gbọ̀n ọkọ̀ bùkún ògo láti àti gbé àṣírí rẹ̀, ẹ̀yà àìkó tó bá jẹ́ kọ́ mẹ́tí kó fún nípa agbára ṣe rẹ̀, ìkórè àìtó bá jẹ́ tó lè dùn àkọ́ mẹ́tí kó fún nípa agbára ṣe rẹ̀, àìkí mẹ́tí mọ̀ pẹ̀lú agbára ní ògo àti rẹ̀, ìyókò kó sì mọ̀ jẹ́ nípa bàtà nígbà gbogbo, àìtó ìbí sì mọ̀ nígbà gbogbo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, tún nẹ́ẹ̀mí mímọ́ àtagbára ẹ̀dá sínú ayé mi. Oh, sorry. Nígbà tó orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Ọlọ́run, pẹ̀lú agbára àjíǹde àti Jésù Kristi tó mú kí ibojì Jésù kó ṣòfò lọ́jọ́ kìíní àná ni, mo ń béèrè fún agbára rẹ, mo ń béèrè fún nẹ́mìí mímọ́ rẹ, mo ń béèrè fún èrè rẹ, mo ń béèrè fún àṣẹ rẹ, mo ń béèrè fún májẹ̀mú rẹ, mo ń béèrè fún bí ẹ ti ń pè ọ̀rọ̀ rẹ tí wọ́n gbé ga ju gbogbo orúkọ rẹ lọ, àti ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀. Olúwa, fi dì mí ní àmúre agbára pátápátá, fi dì mí ní àmúre agbára ní gbogbo ọ̀nà, fi dì mí ní àmúre agbára gbogbo ọjọ́ ayé mi, kí n máa jẹ́ ohun àríṣà fún gbogbo àwọn ẹni bẹ́ẹ̀ ní gbogbo àwọn ẹni àwọn ẹni kọ̀ọ̀kan. Gbogbo ọjọ́ ayé mi, kí n máa jẹ́ àkìyọ́lẹ́nu, àkìnírara, àkìdínàdé, àkìtakò, àkìpọ́n lójú. Gbogbo ọjọ́ ayé mi, Ọlọ́run ayérayé, kí n máa pọ̀ ní àṣeyọrí oríire gbogbo pátá ní ògo àti ní ọlá àti ní ọrọ̀ rẹ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá ọmọ ẹ̀mí mímọ́, àyè pẹ̀lú agbára àjíǹde àti ìyè Jésù Kristi, èyí tó mú kí ibojì Jésù Kristi kó ṣòfò lọ́jọ́ àkìdá àdán, mò ń béèrè fún agbára rẹ, àyè mò ń béèrè fún ẹ̀mí mímọ́ rẹ, mò ń béèrè fún àṣẹ rẹ, mò ń béèrè fún ìrírí rẹ, mò ń béèrè fún májẹ̀mú rẹ, mò ń béèrè fún ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n gbé ga ju gbogbo orúkọ lọ, mò ń béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi. Àní ní àpapọ̀ yà fi dì mí ní àmúrí agbára ọ̀tún pátá jà tí wọ́n lọ. Àní ní àpapọ̀ yà fi dì mí ní àmúrí agbára ọ̀tún pátá jà tí wọ́n lọ. Àní ní àpapọ̀ yà fi dì mí ní àmúrí agbára rẹ ní ọ̀tún pátá jà tí wọ́n lọ, ní orúkọ Jésù. Ní gbogbo ọjọ́ ayé mi, Olúwa àti bẹ́ẹ̀ kí bẹ́ẹ̀ jẹ́ ohun àríṣà àrí fún gbogbo àwọn ẹni mi, àrí gbogbo àwọn ẹni òkùnkùn, àwọn ènìyàn. Àrí gbogbo jẹ́ mi kí mọ jẹ́ ohun àríṣà àrí fún gbogbo àwọn ẹni bẹ́ẹ̀ gbogbo àwọn ẹni òkùnkùn àwọn ènìyàn. Àrí gbogbo jẹ́ mi kí mọ jẹ́ ohun àríṣà àwọn ẹni bẹ́ẹ̀ gbogbo àwọn ẹni òkùnkùn nípa ènìyàn orúkọ Jésù. Àrí gbogbo jẹ́ mi kí mọ jẹ́ àkìyọ́lẹ́ra, àkìnira, àkìlóbi ṣe, àkìdítẹ̀bà, àkìgbógbó ṣe, àkìnira ní orúkọ Jésù. Àrí gbogbo jẹ́ mi àrí kí mọ jẹ́ aláṣeyọrí oríire ayọ̀ tó lógo tó ga tó tẹ́lẹ̀ tó lóde wọn. Àrí gbogbo jẹ́ mi àrí kí mọ pọ̀ ní àṣeyọrí pátá nípa gbàdá àṣẹ rẹ̀. Àrí pẹ̀lú agbára àjíǹde àti ìyè Jésù Kristi, àrí tó mú kí ìbò Jésù Kristi kó tó lọ́jọ́ kẹrẹ́ rẹ̀. Bàbá, àrí ló kọ́sọ̀ jìmí ní àmúyá agbára rẹ̀ sẹ́. Àrí mo béèrè fún agbára rẹ̀, àrí mo béèrè fún lẹ́mìímọ̀ rẹ̀, mo béèrè fún àṣẹ rẹ̀, àrí mo béèrè fún òre rẹ̀, àrí mo béèrè fún májẹ̀mú rẹ̀, mo béèrè fún ọ̀rọ̀ tí wọ́n gbé ju gbogbo orúkọ lọ, àrí mo béèrè fún ẹ̀jẹ̀ ṣùgbọ́n àpapọ̀ ya fi jìmí ní àmúyá agbára rẹ̀ bàbá. Àrí àpapọ̀ ya fi jìmí ní àmúyá agbára rẹ̀. Àrí mo béèrè fún agbára rẹ̀, ya fi jìmí ní àmúyá agbára rẹ̀ ní gbogbo ọ̀nà lórúkọ Jésù, gbogbo ojú ayé mi. Àrí kí mo jẹ́ wàá sẹ́kọ̀ọ́ àlebè. Àrí gbogbo mi kí mo jẹ́ àkìrí àkìrí àkìfọ́kà àkìrí okú ọkàn kẹrẹ fún ibi. Àrí gbogbo kí mo jẹ́ láṣìírí tó gbòdò lọ. Àrí pẹ̀lú agbára àjíǹde àti ìyè Jésù Kristi, èyí tó mú kí mo jẹ́ ẹ̀kọ́ ṣòfò lọ́jọ́ kìnìún àná lórúkọ yàtúnyà jìmí ní àmúyá agbára bàbá tó fi lọ́rọ̀ mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, súre sínú ayé mi pẹ̀lú àtinú agbára àjíǹde Jésù Kristi ni, èyí tó mú kí ibojì kó ṣòfò lọ́jọ́ kìíní àná. Olúwa, súre sínú ayé mi, sọ̀rọ̀ àti agbára sínú ayé mi ní gbogbo ọ̀nà. Ọ̀yá, nínú ògo tó ga kí n ti mọ̀ fọ̀ ní gbogbo ọ̀nà, nínú ògo tí kò lẹ́gbẹ́, ọ̀yá, kí n ti mọ̀ ṣe rere ní gbogbo ọ̀nà, nínú ògo tí ọ̀nà àfijọ́. Olúwa, kébi kí n mọ̀ pọ̀ sí ní àṣẹ oríire ayọ̀. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayé rẹ, bàbá ọmọ ẹ̀mí mímọ́, àyè tí gbogbo agbára tó fi jọ lọ́dọ̀, ọ̀yá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbára sínú ayé mi, àyè láti inú agbára àjíǹde Jésù Kristi ni, èyí tó mú kí bojì Jésù Kristi kó ṣòfò lọ́jọ́ kìíní àná rẹ̀. Bàbá, súre sínú ayé mi, ọ̀yá, sọ̀rọ̀ àtàgbára sínú ayé mi. Olúwa, súre sínú ayé mi, ọ̀yá, sọ̀rọ̀ àtàgbára sínú ayé mi. Àyè tí gbogbo agbára tó fi jọ látàkó lọ pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi ni, àyè gbogbo jẹ́mi àkímọ̀ pọ̀ ní ògo, àyè kí mo ṣàṣírí ayọ̀, àyè ilé gbogbo ẹ̀kọ́ bẹ̀ tẹ̀mí lọ́wọ́, àkíbẹ̀ sí ṣe rere, àkíbẹ̀ sí lálùyọ, àkíbẹ̀ sí gbilẹ̀, àyè ní ògo ní oríire gbogbo pátá, àní orí ẹ̀kọ́ bẹ̀ sí tèmi sẹ̀, ìgbéga ẹ̀kọ́ bẹ̀ sí tèmi, àṣírí ẹ̀kọ́ bẹ̀ sí tèmi, ògo àìkú sì bẹ̀ jẹ́ tiwọn rẹ̀. Bàbá ọmọ ẹ̀ mọ́, àyíkọ́ bẹ̀ sí gbàgbé láti mọ̀ ṣe ní orúkọ Jésù Kristi. Àyè ọkùnrin wáyà kó tó àṣìgbò ṣe fún mi lọ. Bàbá, àìsúrò sọ ayé mi, látọ̀ agbára sọ ayé mi, àìsúrò sọ ayé mi, àìsúrò agbára àti ìlú agbára àjíǹde Jésù Kristi, ètò mi kí bòjì kó sọ yà bá súrò sọ ayé sọ ayé mi, àìpẹ̀lú agbára àjíǹde Jésù tó mú kí bòjì kó sọ fún mi, ẹ̀yà àìkébì kébẹ̀ sí ṣeré, kébẹ̀ kébẹ̀ sí lànà, kébẹ̀ sí gbòòrò ní ògo, àìní orí wáyà kó bẹ̀ tẹ̀mí lọ́dún orúkọ Jésù, àìkébẹ̀ kébẹ̀ sí lékè sàlẹ̀ agbára àti àṣẹ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbára sínú ayé mi láti inú agbára àjíǹde Jésù Kristi, èyí tó mú kí ibojì kó ṣòfò lọ́jọ́ kìíní àná ni, ìyẹn ibojì Jésù Kristi. Súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbára sínú ayé mi, gbogbo tí ń ṣe ilẹ̀kùn ògo, ọ̀run ògo, àní ìgbéga ilẹ̀kùn ṣe orí gbogbo pátá, ó yá kó ṣe fún mi. Ilẹ̀ kọ́bẹ̀ sí mú àsopọ̀ jáde fún mi ní ọ̀pọ̀lọpọ̀ ní rere. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ọlọ́run ayé rẹ, bàbá mi mọ́ ire rẹ àti àṣẹ rẹ obìnrin fún bàbá súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbára sínú ayé mi láti lo àní àjíǹde Jésù Kristi rẹ, èyí tó mú kí ìbòjì Jésù kó ṣòfò lọ́jọ́ kìíní àná. Bàbá súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àgbára sínú ayé mi, ẹ̀yà súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àgbára sínú ayé mi. Gbogbo tí ṣe rẹ̀ kò gbó ní orúkọ Jésù Kristi pẹ̀lú agbára àjíǹde ìyè Jésù Kristi rẹ, èyí tó mú kí ìbòjì rẹ̀ kó ṣe pátá àní gbogbo tí ṣe ẹ̀kọ́ gbà ìṣòro pátá àní àwọn ọ̀run ògo pátá àní kó ṣe pátá pẹ̀lú agbára àjíǹde ìyè Jésù Kristi rẹ, èyí tó mú kí ìbòjì kó ṣòfò lọ́jọ́ kìíní àná ní orúkọ Jésù Kristi. Àní rẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí mú àsìkò jáde wá fún mi sẹ́, àní rẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí mú àsìkò jáde wá fún mi lọ́pọ̀lọpọ̀, àní rẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí mú àsìkò jáde fún mi lọ́pọ̀lọpọ̀. Àní irú ayọ̀ tàbí àti bóyá kéwì kí n mọ̀ jẹ gbádùn wọn, nínú ayọ̀ tàbí kí n mọ̀ jẹ gbádùn wọn, àní nínú ayọ̀ tàbí àti bóyá kí n mọ̀ jẹ àǹfààní wọn sẹ́. Bàbá, àní pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi, bàbá súre sínú ayé mi, àyà sọ̀rọ̀ àtàgbára sínú ayé mi, ẹ̀yà súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbára sínú ayé mi sẹ́. Àní gbogbo tí ṣì lẹ̀kùn ògo, àní gbogbo tí ṣì ọ̀run ògo, àní ṣe bóyá kó ṣì ń pọ́ bátà nípa agbára àti àṣẹ rẹ sẹ́, àní gbogbo tí bá àṣẹ rẹ, ilẹ̀ kọ́ bẹ̀ sí mú àsìkò jáde fún nípa agbára àti àṣẹ rẹ sẹ́. Àní lọ́pọ̀lọpọ̀ tó bẹ̀ jẹ́ ìkóso ìjẹgba náà nípa agbára àjíǹde Jésù Kristi ni èyí tó mú kí gbogbo Jésù kó ṣòfò lọ́jọ́ kìíní àná. Bàbá, àní súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, ìyá súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi láti ibi gbogbo wá, láti ibi gbogbo wá, pẹ̀lú agbára tó wà nínú àjíǹde Jésù Kristi, èyí tó mú kí ibojì Jésù kó ṣòfò ní ẹ̀yà kábẹ̀sí fi ohun rere ayọ̀ wá mi kàn, ká sì mọ̀ fi lé mi lọ́wọ́. Láti ibi gbogbo wá, kábẹ̀sí fi ohun rere ayọ̀ wá mi kàn, ká sì mọ̀ fi lé mi lọ́wọ́ pẹ̀lú agbára tó wà nínú àjíǹde Jésù Kristi ni èyí tó mú kí ibojì Jésù kó ṣòfò lọ́jọ́ kìíní àná ni. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé bàbá, àní pẹ̀lú agbára àyè tó wà lórí àjíǹde Jésù Kristi ni èyí tó mú kí ibojì Jésù kó ṣòfò lọ́jọ́ kìíní àná. Ó yá sọ̀rọ̀ àṣetágbára sínú ayé mi, ó yá súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣetágbára sínú ayé mi, ó yá súre sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Àní láti bí gbogbo wa, àyíká bẹ̀rẹ̀ sí fún oore ayọ̀ wá mi kan, àyíká sì mọ̀ fi lé mi lọ́wọ́. Àní láti bí gbogbo wa, àyíká bẹ̀rẹ̀ sí fún oore ayọ̀ wá mi kan, àyíká sì mọ̀ fi lé mi lọ́wọ́ sẹ́. Àní gbogbo tí ṣe ìbùkún, àní gbogbo tí ṣe ìgbéga, àní gbogbo tí ṣe àṣeyọrí gbogbo pátá, àyíká bẹ̀rẹ̀ sí fi wá mi kan, àyíká sì mọ̀ fi lé mi lọ́wọ́ ní orúkọ Jésù Kristi. Àní pẹ̀lú agbára àjíǹde àti Jésù Kristi, èyí tó mú kí ibojì Jésù kó ṣòfò lọ́jọ́ kìíní àná ni. Ó yá ká bẹ̀rẹ̀ sí fún gbogbo ayọ̀ wá mi kan ní, àyíká bẹ̀rẹ̀ sí fi lé mi lọ́wọ́, àyíká sì bẹ̀rẹ̀ sí gbà fún sẹ́, àyíká bẹ̀rẹ̀ sí gbà rẹ̀ láti gbogbo, àyíká bẹ̀rẹ̀ sí fún rẹ̀ wá mi láti gbogbo sẹ́, àyíká sì mọ̀ fi lé mi lọ́wọ́, àyíká bẹ̀rẹ̀ sí gbà rẹ̀ láti gbogbo sẹ́, láti mọ̀ tayọ, àyíká mọ̀ fọ̀ láti mọ̀ gbẹ̀rẹ̀ ògo ní orúkọ ti Jésù Kristi. Bàbá, àyè orúkọ Jésù, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, súre sínú ayé mi, àti ọ̀rọ̀ àbáṣe láti inú agbára àjíǹde àti Jésù Kristi, èyí tó mú kí ibojì Jésù kó ṣòfò lọ́jọ́ kìíní àná. Àyè láti fi gbogbo wá, àyè orúkọ Jésù Kristi, àyíká bẹ̀rẹ̀ sí fi orí ayọ̀ wá mi rí, àyè kó mi lọ́wọ́, àkóso ìbìtẹ́, àkóso mọ̀ gbẹ̀rẹ̀ kí mọ̀ pé nípa bàtà ní ògo rẹ̀, nípa bàtà ṣe ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, súre sínú ayé mi. Mo gba ìrí Ọlọ́run, Ọlọ́run súre sínú ayé mi, Ọlọ́run súre àtàgbára sínú ayé mi pẹ̀lú láti inú agbára àní àjíǹde Jésù Kristi, èyí tó mú kí ibojì Jésù kó ṣòfò ni. Mo gba ìre yẹn, mo sì gba àṣẹ yẹn sínú ayé mi pẹ̀lú agbára tó wà nínú àjíǹde Jésù Kristi, èyí tó mú kí ibojì kó ṣòfò ni. Láti àkókò yìí lọ, nínú ògo tó ga tó lẹ́gbẹ́ tó nìyàn, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, mo bẹ̀rẹ̀ sí ní gbèrò, mo bẹ̀rẹ̀ sí ní tayọ. Àṣírí ayọ̀ tó lógo tó lẹ́gbẹ́ tó nìyàn, wọ́n bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi. Oríire pápátá àní wọ́n bẹ̀rẹ̀ sí di fún mi pẹ̀lú ògo tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn. Bẹ́ẹ̀ ni àní mo bẹ̀rẹ̀ sí jí orí tó ń ga tó ń ga tó sì lékè sí lójoojúmọ́ nínú ògo tí kò lẹ́gbẹ́ tí kò lójú wọn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Pẹ̀lú agbára àjíǹde àti ìyè, Ọlọ́run súre sínú ayé mi. Àní pẹ̀lú agbára àjíǹde àti ìyè, èyí tó mú kí ibojì Jésù kó ṣòfò lọ́jọ́ kìíní àná ni. Àní Ọlọ́run súre sínú ayé mi, ó sọ àtàgbára sínú ayé mi. Àní mo gba ìre yẹn, àní mo gba àṣẹ yẹn. Àní pẹ̀lú agbára àjíǹde àti ìyè tó mú kí ibojì Jésù kó ṣòfò lọ́jọ́ kìíní àná ni. Àní mo gba ìre yẹn, àní mo gba àṣẹ yẹn, ó sì fìdí múlẹ̀ ní ayé mi lórúkọ ti Jésù Kristi. Àní pẹ̀lú agbára àjíǹde àti ìyè Jésù Kristi, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, àní mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀, àní mo bẹ̀rẹ̀ sí tayọ, àní nínú ògo tó ga tó ẹgbẹ́ tó lójú wọn, àní mo bẹ̀rẹ̀ sí ní àṣírí tó ga tó lójú wọn. Ìrere pátá ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi pẹ̀lú ògo tó ga tó ẹgbẹ́ tó lójú wọn. Àní mo bẹ̀rẹ̀ sí àṣeyọrí gbogbo tí ń ṣe rere pátá pẹ̀lú ògo tó ga tó ẹgbẹ́ tó lójú wọn. Àní orí pátá mo bẹ̀rẹ̀ sí ní wọn bí pẹ̀lú agbára àti Ọlọ́run pẹ̀lú ògo tó ga tó ẹgbẹ́ tó lójú wọn. Bẹ́ẹ̀ ni àlùyọ gbogbo àlọ́ bẹ̀rẹ̀ sí tèmi nípa agbára àti Ọlọ́run pẹ̀lú ògo tó ga tó ẹgbẹ́ tó lójú wọn. Àní orúkọ Jésù, mo bẹ̀rẹ̀ sí jẹ́ orí tó ga tó tayọ tó lékè tó sì gbèrè sí lójoojúmọ́. Àní ògo tó ga tó ẹgbẹ́ tó lójú wọn. Àní pẹ̀lú agbára àti àjíǹde àti Jésù Kristi, èyí tó mú kí ó pìjẹ òjì Jésù kó sófin lọ́jọ́ kìíní àná. Àní ògo tó ga, mo bẹ̀rẹ̀ sí gbòòrò, àní mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí àṣeyọrí, àní mo bẹ̀rẹ̀ sí lékè òun gbogbo, àní mo bẹ̀rẹ̀ sí ní wọn gbàṣẹ, àní mo bẹ̀rẹ̀ tẹ̀mí lọ́wọ́, àní mo bẹ̀rẹ̀ sí gbà ní gbogbo àyè lóde gbogbo wa, àbẹ̀rẹ̀ sí fúnra ìwà láti gbogbo wa, ògo ṣe tó lọ pátá, ẹ̀rí ayọ̀ mi ó bẹ̀rẹ̀ sí lógo ju tàṣíwá lọ, ẹ̀rí àmì ó bẹ̀rẹ̀ sí pọ̀ ní ògo tàṣíwá lọ.
Ilẹ̀ kórógbó bá oṣù kọ́bà àti wà lọ, àní gbogbo ọ̀nà, àní rẹ̀ gbogbo ẹ̀sìn mú àsùpà jáde fún mi pẹ̀lú agbára àti pẹ̀lú ògo tó kájọ́ ìwé tán, pẹ̀lú agbára àti agbára àjíǹde àti Jésù Kristi, èyí tó mú kí Jésù Kristi lórí kẹrẹ́ àdánù ní orúkọ ti Jésù Kristi, àní ògo sì ní ọ̀pá bàtà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àní ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ìyanu, oníṣẹ́ ayọ̀ rere láti gbé kalẹ̀ nítorí tèmi látọwọ́ Ọlọ́run alààyè wa. Mo sọ̀rọ̀ àṣẹ láti inú agbára àjíǹde ìyè Jésù Kristi, èyí tó mú kí ibojì Jésù Kristi kó ṣòfò lọ́jọ́ kìíní àná. Ó yá, ẹ gba ìtara àti ìmísí àti wá lọ. Ẹ bẹ̀rẹ̀ sí kàmí láti mọ jíṣẹ́ àmì fún mi. Ẹ bẹ̀rẹ̀ sí kàmí láti mọ sí kíni, láti mọ jíṣẹ́ àmì fún mi. Gbogbo ibikíbi tí àwọn ètò àti pè mí wà, ẹ bẹ̀rẹ̀ sí làbẹ̀kọ́ yá kẹ́ mọ́ bẹ̀rẹ̀ sí gbà wá fún mi tẹ̀lé-tẹ̀lé. Àyíkẹ́ sí mọ́ kún wọn lé mi lọ́wọ́. Ayé mi kọ́ tó àmọ́ fọ́ lógo ti fọ́ lógo, kí mi tó àmọ́ gbilẹ̀ nínú ẹ̀rí tó lógo ju ẹ̀ta tí wọ́n lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì ayọ̀ oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, èyí tí a ti gbé kalẹ̀ fún mi láti ọ̀dọ̀ Ọlọ́run alààyè wa. Àní agbé kalẹ̀ láti mọ ìṣẹ́ mi fún mi, láti mọ báyìí mi, láti mọ mi pọ̀ ní ògo àti rere. Ìjẹ́ láti inú àṣẹ àti agbára àjíǹde yìí Jésù Kristi rẹ̀, èyí tó mú kí bó Jésù Kristi lọ́jọ́ kan rẹ̀, mo parí àṣẹ fún yín ní orí ọ̀dà lábàá. Ó yá, àní ẹ gba agbára ọ̀tun àti wá lọ, ẹ gba ìmísí ọ̀tun àti wá lọ, ìtara àti wá ọgbọ́n yín lọ. Ó yá, àti wá lọ orúkọ Jésù, ẹ̀bẹ̀ kàn mí láti mọ ìṣẹ́ mi fún mi sẹ́, ẹ̀bẹ̀ kàn mí láti mọ ìṣẹ́ mi fún mi sẹ́. Gbogbo ibikíbi táwọn ẹ̀tọ́ àti pé mẹ́rin wà, ẹ̀bẹ̀ sí làbẹ̀ kọjá pẹ̀lú agbára tó wà nínú àjíǹde àti Jésù Kristi, èyí tó mú kí bó Jésù Kristi fún mi, ẹ̀bẹ̀ sí gbà ọjọ́ fún ní orúkọ Jésù Kristi, ẹ̀bẹ̀ sí gbà ọjọ́ fún ní orúkọ Jésù, ẹ̀bẹ̀ gbà ọjọ́ fún ní orúkọ Jésù. Àìní ògo tó ká tó tóbi jùlọ, àìní kébì tí a mọ̀ fọjú àti wá lọ, àìní ògo tó kébì tí a mọ̀ gbèrè àwa lọ, àìní ẹ̀rí ayọ̀ mi kó tó a mọ̀ ní ògo ju àti wá lọ sẹ́, àìní ògo tó ká kébì tí mo ní ẹ̀rí ayọ̀ tó lógo ju àti wá lọ, àìní ẹ̀rí ayọ̀ tó lógo tó ká kébì tí a mọ̀ ní ẹ̀rí ayọ̀ tó ga ju àti wá lọ, àìní pẹ̀lú agbára àjíǹde àti Jésù Kristi, èyí tó mú kí bó Jésù Kristi fún mi, àìkébì tí mo pọ̀ ní ẹ̀rí tó lógo jùlọ, àìkébì tí mo pọ̀ ní ìyà tó lógo jùlọ, àìkébì tí mo pọ̀ ní ìgbéga tó lógo jùlọ, àìní ẹ̀kọ́ ló bá kó tó bá sí ìfúnṣà àti lọ, ọ̀yà àìkébì tí mo pọ̀ ní ògo tuntun àti èrè tuntun àti ògo tó kébì tí mo yọ tuntun pẹ̀lú ògo tuntun lójoojúmọ́, àìgẹ́gẹ́ bí ọjọ́ àtòrò sí yọ tuntun lójoojúmọ́ nípa agbára àṣẹ lọ́wọ́ ní orúkọ Jésù. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lọ́wọ́ mi, gbogbo ẹ̀yà gbèrò sí ẹ̀bẹ̀ kẹ́lẹ́ àti mo ti àmì fún mi, ẹ̀bẹ̀ kẹ́lẹ́ àti mo ti àmì fún mi pẹ̀lú agbára àṣẹ lọ́wọ́ Ọlọ́run ológo kógo yóò ti mọ̀ jẹ́ bàbá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé bàbá, ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, gbogbo ẹ̀yin oníbínú onílara. Àní Jésù ti jíǹde, ibojì rẹ̀ ti ṣófo. Gbogbo àwọn tí wọ́n yàn gẹ́gẹ́ bí olùṣọ́ láti sọ ibojì, gbogbo wọn dàbí òkú. Yá, kò sí agbára kankan àti àṣẹ kankan tí ẹ tún lè lò lórí ayé mi tó lè ṣe nǹkan kan mọ́, nítorí pé kí ni? Àjíǹde Jésù Kristi, ibojì rẹ̀ tó ṣófo, ó ti fún mi ní òmìnira pápátá, àti èmi àti ògo mi àti àyànmọ́ mi, ìyọlẹ́nu kan kò sí fún mi mọ́. Nítorí pé ẹ kọ̀ láti ronú pìwàdà, láti jáwọ́ nínú ibi, àti ẹ̀yin àti ilé yín àti pápátá, ẹ run dànù pátá gbogbo. Àní gẹ́gẹ́ bí àní àwọn tí wọ́n ń ṣọ́ ibojì yẹn ti dàbí òkú nítorí àjíǹde Jésù Kristi ni tí ibojì yẹn ṣófo ni, gbogbo yín pápátá àti ilé àtọ̀nà mo ní ẹ gbẹ dànù. Mo fìdí ọ̀rọ̀ Jésù Kristi múlẹ̀ nínú ayé, èyí tó mú kí igi ọ̀pọ̀tọ́ kó gbẹ, ó yá, àti gbogbo tí gbogbo ayé ẹ gbẹ dànù, àti ẹ̀yin àti ilé yín láì kù síbi kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, gbogbo ẹ̀yin oníbínú, gbogbo oníkanra, gbogbo ẹ̀yin onílara, gbogbo ẹ̀yin ọlọ̀tẹ̀, gbogbo ẹ̀yin ìjọba òkùnkùn àti ẹni bíbá gbogbo. Àní Jésù ti kú, ó sì jíǹde ni, àjíǹde rẹ̀ ó sì kú kí ibojì rẹ̀ kó ṣòfò bá dáadáa ni. Ǹjẹ́ mo pa ní àṣẹ o, àjọ pé mi ti gba òmìnira pápátá, ẹ̀yà ògo mi, àyẹ̀wò mi ṣe mi ti gbòmìnira pátá nípa àjíǹde àti ìyè Jésù Kristi rẹ̀. Àní bo Jésù bo sóbẹ̀ ni, àní bo gbogbo tàbí àti ìdìbò oṣù ṣòfò pátá. Tàwa ní ẹ̀yin jẹ́ sọ pé ẹ kò ní gbà, ẹ kò ní jáwọ́, ẹ kò sí láti jẹ́wọ́ ní ogun ṣe mi, àní àti mo jẹ́ ìrora àbí náà fún mi, àti ẹ̀yin àti lórí pàdé òun kò ní ẹ̀rọ dànù. Àní gẹ́gẹ́ bí àwọn olùṣọ́ ṣe dàbí òkú lójú ọ̀nà, àti mo ní ẹ̀yin ètò pápátá, àní orúkọ Jésù, mo fi ìdí ọ̀rọ̀ Jésù mo sì múlẹ̀ ní ayé yẹn, èyí tó mú kí igi ọ̀pọ̀tọ́ kó gbẹ ti gbogbo ti gbogbo ni. Ọ̀yá, àti ẹ̀yin àti ilé yín ní orúkọ Jésù, àní ọ́fíìsì mo ẹ̀yẹ gbẹdẹ àti gbogbo ti gbogbo. Àní orúkọ Jésù, àṣẹ ọ̀rọ̀ tó jáde lẹ́nu Jésù Kristi, àti igi ọ̀pọ̀tọ́ fi gbẹ ti gbogbo ti gbogbo ni. Àní mo fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan yẹn, àti ilé àtúnṣe àti àti pẹpẹ yín àti àkórajọpọ̀ yín wá gbogbo ní orúkọ Jésù, àní ẹgbẹ́ àti gbogbo ti gbogbo. Gbogbo ẹ̀jẹ̀ ìgbà ní ayọ̀ lẹ́nu, àìnára, àní àfọwọ́jáde ayé mi pátá, àní ẹgbẹ́ àti gbogbo ti gbogbo, àní ẹ̀sùn àti gbogbo ti gbogbo ní orúkọ Jésù Kristi, àní kì í sábà àṣẹ ni mo pa, àní ẹgbẹ́ àti orúkọ Jésù, àní tó pé mi ò sí ẹ̀jẹ̀ mọ́ nípa agbára àti àṣẹ lọ́wọ́ àlàyé. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ tó ní gbogbo ògo, ẹ á mọ́ gba gbogbo ògo lọ. Pẹ̀lú agbára tó wà nínú àjíǹde Jésù Kristi ni, ìyè Jésù Kristi ni, èyí tí ibojì fi ṣófo ni, tí Jésù fi sínú ibojì mọ́. Ó yá, mo gba gbogbo lọ.
Mọ́ gba gbogbo yìí lọ láì àti láì ju bá ṣe ju àti wá lọ. Yẹn pé ìjọba rẹ, agbára rẹ, àṣẹ rẹ, iná ẹ̀mí mímọ́ rẹ wàá túbọ̀ sọ̀ka ju tàwa lọ láti mọ kọ́ wa, láti mọ tọ́ wa, láti mọ dára, láti mọ jẹ́rìí wa láì láàrin wa, láti mọ ṣú, láti mọ bùkún wa pápá ju àti wá lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá, ọmọ, ẹ̀mí mẹ́ta nínú ọ̀kan, ìwọ tó ní gbogbogbò àti ìyìn, ọ̀yá bá mọ̀ gba gbogbogbò lọ àyè pẹ̀lú agbára tó ju gbogbo agbára lọ ni, èyí tó jí Jésù Kristi dìde ni, èyí tó ṣe Jésù Kristi ṣe ni, èyí tó mú kí bo Jésù Kristi kó ṣòfò ni àti sòfin sínú ibojì mọ́ ni. Bàbá àyè àgbọ̀ gba gbogbogbò lọ, ọ̀yá mo gba gbogbo yìí lọ. Àyè tó sọ agbára rẹ kalẹ̀, àtúbọ̀ sọ àṣẹ rẹ kalẹ̀, àtúbọ̀ sọ ìjọba rẹ kalẹ̀, èyí dẹ̀ mímí mọ̀ láti mọ̀ sọ kalẹ̀, àyè láti mọ̀ kọ́ wa, láti mọ̀ tọ́ wa, láti mọ̀ darí wa, láti mọ̀ bùkún wa, láti mọ̀ sún èso wa, láti mọ̀ ṣàṣìpẹ̀ tó ga tó lògo tó lẹ́gbẹ́ tó lè wọnú ayé kọ̀ọ̀kan wa. Bàbá, àní orúkọ Jésù Kristi, yà sọ agbára kan gba ìjọba, gba ìjọba gbogbo, àmọ́ gba gbogbo ògo, àmọ́ kọ́ wa, àmọ́ tọ́ wa, darí wa, àmọ́ bùkún ẹ̀kọ́, láti mọ̀ sọ agbára kan tó láti mọ̀ mú àpò ní dẹ́mi àtàgbára ṣe pẹ̀lú agbára àjíǹde àti iye Jésù Kristi rẹ̀, ètò mú kí bòjú kó tó bọ̀ ní ayé wa kọ́ mọ́ gba òmìnira pátá àti wa lọ. Ó yá sọ agbára kalẹ̀, sọ agbára kalẹ̀, àmọ́ gba gbogbo ògo, àmọ́ gba gbogbo yìí, àmọ́ gba gbogbo ògo, àmọ́ gba gbogbo yìí, àmọ́ gba gbogbo ògo, àmọ́ gba gbogbo yìí ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Fún ẹni tó ṣàṣepẹ́ nínú ayé rẹ, nínú ayé mi, nípa àjíǹde Jésù Kristi àti ìyè rẹ̀, èyí tó mú kí ibojì Jésù Kristi kó ṣòfò, èyí tó túmọ̀ pé Jésù kò sí nínú ibojì mọ́, ṣùgbọ́n ó ti jíǹde ni. Ó yá, dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run yẹn, dá gbogbo ìpadà sọ́dọ̀ sọ pé ó ṣe fún àṣepọ̀ tó ti ṣe nínú ayé mi nípa àjíǹde Jésù Kristi, ìta tó ṣàjọyọ̀ rẹ̀ ní ọdún yìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìpadà sọ́dọ̀, mo mọ̀ sọ wípé ó ṣe èyí fún àṣepọ̀ tó ti ṣe ní ayé mi nípa agbára àti àṣẹ rẹ̀ pẹ̀lú agbára àjíǹde àti ìyè Jésù Kristi rẹ̀, èyí tó mú kí bó Jésù kó ṣòro pápátá ní tí Jésù fi sínú ibojì mọ́ ni. Ògo ní forúkọ rẹ̀, èyí tó pé ayé mi náà gba òmìnira pápátá, àníṣe ìgbò òmìnira pápátá, ìṣúná sọ ìjọba àti ògo àti ìyẹ̀mọ́ mi gba òmìnira pápátá, àdúgbò bó ti ṣe ìjà àtàbọ̀ pápátá, àṣepẹ́ rẹ̀ bàbá, mo mọ̀ sọ wípé ó ṣe ológo jẹ́ ó ṣe látòbí ọmọ sọ wípé ó ṣe, èmi náà mọ̀ sọ wípé ó ṣe. Ní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo, àní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ̀ ga, ní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo, àní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ̀ ga. Ọlọ́run ayé rẹ̀ tó pé pẹ̀lú agbára àjíǹde àti ìyè, àní èmi ò tún máa ń gbé, èmi ò tún gbé nínú ibojì mọ́, èmi ò tún gbé nínú àhámọ́ àti ìdè kankan mọ́. Bẹ́ẹ̀ ni ògo àṣírí àti àyẹ̀mọ́ àṣírí àmì gangan, àní kò tún sínú ibojì àti àhámọ́ àti ìgbè kankan mọ́. Ògo ní forúkọ rẹ̀, ètò pé nípa bàtà àdìmọ́tẹ́ tí ó mọ̀ fọ̀ ní ògo tó mọ̀ bẹ̀rẹ̀ kó sì mọ̀ ní ògo ní ọ̀tún lójoojúmọ́, ètò pé gbogbo àmì pé ọmọ ṣe bàbá, ọmọ ṣe ọmọ, ọmọ ṣe ẹ̀mí mímọ́, àjùlọ gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, ògo, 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 ògo yìí láti pẹ́ ní forúkọ rẹ̀, èyí àtògo ní forúkọ rẹ̀, ní gbogbo ọ̀nà ó ṣe, àní gbogbo ọ̀nà ó ṣe, àní gbogbo ọ̀nà ó ṣe, ní gbogbo ọ̀nà yìí ní forúkọ rẹ̀, títí àyè mímọ́ tí mo gbórúkọ rẹ̀ ga, ó ṣe ọba àwọn ọba mímọ́ yẹn, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn ní orúkọ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ògo f'Olúwa lókè ọ̀run, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, aláṣepẹ́ tó ṣàṣepẹ́ nínú ayé mi àti ẹ, ẹni tó jí Jésù Kristi dìde, ìjẹ́ pé nípa ikú àti àjíǹde Jésù Kristi ni ibojì ṣòfò, ibojì ṣòfò ni ọ̀sùn èmi àti ẹ dòmìnira pápátá kó lọ gbó tí ń ṣe ìdè, àhámọ́ àti gbẹ̀kùn àti ibojì gbogbo ìta gbé ẹ pamọ́ sí, tá gbé mi pamọ́ sí, tá gbé ògo ẹnì kọ̀ọ̀kan wa pamọ́ sí, ìjẹ́ pé àjẹni tó ń tinú ògo bọ́ọ̀lù ògo náà bọ́ọ̀lù nígbà bọ́ọ̀lù gbẹ̀gà láti mọ tinú ògo bọ́ọ̀lù ògo nígbà bọ́ọ̀lù gbẹ̀gà nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní orúkọ ti Jésù Kristi. Mo dá gbogbo ògo àti ọlá padà sọ́dọ̀ bàbá yẹn aláṣepọ̀ inú ayé ẹnì kọ̀ọ̀kan wa, ògo yóò sì mọ jẹ́ tirẹ̀ láí àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ìrìn àjò rẹ mọ kíyèsí nígbà gbogbo. Jésù ti kú, ó ti jíǹde, ibojì Jésù ti ṣòfò, èmi àti ẹ àti ògo ẹnì kọ̀ọ̀kan wa, ìṣírí àyàmọ́ kọ̀ọ̀kan wa, ó ti gba òmìnira kúrò gbogbo tí ń ṣe ìdè, kúrò gbogbo tí ń ṣe àhámọ́, kúrò gbogbo tí ń ṣe ìgbèkùn, kúrò gbogbo tí ń ṣe ibojì èyí tí wọ́n sọ pé wọ́n gbé ẹnì kọ̀ọ̀kan wa pamọ́ tí àti ògo àti ṣe dáta àwọn ọmọ wa. Ṣùgbọ́n ohun kan tó wá ṣe pàtàkì ní wípé kí ni ìjọba ọ̀run kò gbọ́dọ̀ bọ́ sọnù mọ́ ọ lọ́wọ́, kò gbọ́dọ̀ bọ́ sọnù mọ́ mi lọ́wọ́. So fún ìdí èyí, mọ kíyèsí ohun gbogbo tó bá ṣe, mọ kíyèsí ìgbésẹ̀ rẹ, mọ ti torí wípé kí ni àjíǹde Jésù Kristi ó ti gbà ọ́, ó ti gba ògo àṣẹ àtàyẹmọ́ rẹ kó nínú gbogbo tí ń ṣe ìdè, kó nínú gbogbo tí ń ṣe ìgbèkùn, kó nínú gbogbo tí ń ṣe ìbòjì, kó nínú gbogbo tí ń ṣe àhámọ́. Ó wá di wípé kí ni kọ́mọ tẹ́lẹ̀ gàwùgàwù bó ṣe wọ. No, kò tí àyè kò tí débẹ̀ yẹn o. Mọ́ gbàgbé wípé kí ni nígbà tí yẹn bá borí ogun kan, àwọn tí wọ́n fogun jà yẹn, wọ́n tún mọ́ tàdí mẹ́yìn láti lọ tó agbára mú láti gbé ogun mi dìde. Yẹ pé ìpele mi tọ̀kàn kí wọ́n sì náfààní àti débẹ̀. Yẹ pé nígbà tó bá bọ́ ní ogun kan, tó borí ogun kan, tó ṣàṣeyọrí, o tún ní ìpele mìíràn tó tún bẹ níwájú rẹ tó dóde ọ láti borí pẹ̀lú. So Mọ́ túraká, mọ́ yọ àyọ̀jù lórí ìṣẹ́gun tó ti rí yìí nípa àjíǹde Jésù Kristi tó fún ọ ní ìgbàlà pípé, tó fún ògo rẹ ní ìgbàlà pípé, tó fún ìṣẹ̀dá rẹ ní ìgbàlà pípé, tó fún àṣírí rẹ ní ìgbàlà pípé, kò ní omi láti di òmìnira pátá kó lóbo tí ń ṣe ìgbèkùn, àhámọ́ àti ibojì. So túbọ̀ mọ́ múra láti borí èyí tí ń bẹ níwájú. Ìtò túmọ̀ sí pé mo gbàdúrà láti mẹ́tẹ̀, mo bèrè fún àkọ́tọ̀ agbára àti ẹ̀mí mímọ́ títí táfìjọ dé ìjọba Ọlọ́run, ìtàfigbọ́ káàbọ̀ ọmọdọ̀ rere bọ́ sínú ayé Olúwa rẹ. Mo rántí gbólóhùn yìí èyí tí bàbá ajíhìnrere àgbáyé Paul àpọ́sítélì sọ. Ó ní títí dìsìn ọwọ́ mi ò tí tẹ̀, mo ń ṣe kíni, mo sì ń lé. Ètò tó fi mọ́ tẹnumọ́ ní gbogbo pé ẹ máa gbàdúrà fún mi gẹ́gẹ́ bí èmi náà ṣe mọ́ sọ ojoojúmọ́. Ẹnì kọ̀ọ̀kan yín, ẹ máa rántí mi nínú àdúrà láti lè ṣàṣeyọrí ayọ̀ lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ṣe rántí mi nínú àdúrà, Ọlọ́run yóò sì máa rántí ẹ̀yin náà nínú àdúrà yín ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọ̀hún nínú ògo pẹ̀lú agbára àjíǹde àti ìyè Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọ̀hún nínú ògo. Àjíǹde àti Jésù sọ mí di òmìnira pátá kúrò bó ti ṣe bójú àtàwọn ọmọ gbogbo. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọ̀hún nínú ògo títí láláí nípa àjíǹde Jésù Kristi pẹ̀lú agbára rẹ̀ èyí tó mú kí ibojì kó ṣòfò ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, gbogbo wa lápapọ̀ yẹn, àwa tá a wà níbí àti gbogbo àti wọ́n gbọ́ àti wọ́n wà apanupọ̀ aṣọ wípé ṣe gba ọpẹ́ àti yìn.
Àmín Jésù.
Fún agbára àjíǹde àti ìyè Jésù Kristi èyí tó mú kí ibojì Jésù kó ṣòfò ni, èyí tó sì mú kí ayé ẹnìkọ̀ọ̀kan wa náà kó ṣòfò kó ní gbogbo tí ń ṣe ìdè, ìgbèkùn àti ibojì, èyí tí a gbé ẹnìkọ̀ọ̀kan wa pẹ́ tá a gbé ògo àti ìṣẹ̀dá àtàwọn ọmọ ẹnìkọ̀ọ̀kan wa sí, aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn.
Àmín.
Nítorí pé ayé ẹnìkọ̀ọ̀kan wa gbọ́ òmìnira pátápátá, ìṣe ẹnìkọ̀ọ̀kan wa gbọ́ òmìnira pátá, ògo ẹnìkọ̀ọ̀kan wa gbọ́ òmìnira pátá, nínú ògo tó ga ẹnìkan tí mo fọ̀ títí àìnípẹ̀kun nípa oore ọ̀fẹ́ àtàánú àtagbára rẹ pẹ̀lú agbára àjíǹde àti aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn.
Àmín.
Títí láwọn yìn ọ́.
Àmín.
Láwọn gbórúkọ rẹ ga, láwọn fọpá àti ògo forúkọ rẹ, ògo ni forúkọ rẹ Bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣàṣepé ọ̀tọ̀ ga tó lẹ́kọ́ tó dùn wọn lọ ayé ẹnìkọ̀ọ̀kan wa. Nínú ògo tó ga jùlọ, ayé ẹnìkọ̀ọ̀kan bẹ̀rẹ̀ sí ní fọ̀ tógótógó, ayé ẹnìkọ̀ọ̀kan bẹ̀rẹ̀ sí fọ̀ nínú rere, ayé bẹ̀rẹ̀ sí fọ̀ nínú àṣírí orin pápátá, ayé ò tún mọ̀ nǹkan ìkorò mọ́. Àjíǹde àti ìyè Jésù Kristi èyí tó mú kí ibojì Jésù kó ṣòfò ni, ó bẹ̀rẹ̀ sí dá wa láre pápátá, ó tún fún wa lómìnira tó ga tó lẹ́gbẹ́ tó dùn wọn jù àti wa lọ. Láyé wa, ayé ò tó wọnú ìgbèkùn mọ́ láíláí, ìṣẹ̀dá wa ò tó wọnú ìgbèkùn mọ́ láíláí, àní ògo ayé kò tó wọnú ìgbèkùn mọ́ láíláí wa, àní ìgbé ìṣẹ̀dá wa, ayé wa, ògo wa kò tó wọnú àhámọ́ kankan mọ́. Gbogbo agbára ìdè àti àhámọ́ àti gbogbo ó di alágbára lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa, ó di alágbára lórí ògo ẹnìkọ̀ọ̀kan wa. Ìjọba ọ̀run, oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn Ọlọ́run àtàgbára Ọlọ́run alààyè àti ìdàpọ̀ mímọ́ Ọlọ́run àti Jésù àti Ẹ̀mí Mímọ́ àìláti lè débẹ̀, ó yọ̀ǹda ìfapá wátá. Ògo sì jẹ́ tọlọ́run alààyè láí àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo wà lókè ọ̀run.
Amen. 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 Amen.